Kan bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
A wá ṣàlàyé fún wọn pé nǹkan tá a máa ń gbọ́ ni pé Saudi lè wọ́n tiẹ̀ sọ pé lòmíì wọ́n mọ bá ṣe máa ń lò wọ́n ní Saudi, wọ́n ní kò dáa, wọ́n á náà fìyà jẹ lòmíì. Síbẹ̀síbẹ̀, mo wá rí lára àwọn tó fẹ́ lọ tí wọ́n takú pé Alhaji Quadri Hamzat kò rí bẹ́ẹ̀. Ẹni tó ní káwọn ká lọ, ó sọ fáwọn pé báǹkì làwọn ò ti máa ṣiṣẹ́. Mo ní ṣé kò ṣe pé tẹ́ bá débẹ̀ tán, wọ́n máa change ọ̀rọ̀ mọ́ yín lọ́wọ́? Ah, ó ní nǹkan tó sọ fáwọn ni pé báǹkì làwọn ò ti máa ṣiṣẹ́, kódà gan salary àwọn máa wọ bí 500,000 owó Nàìjíríà. Ah, ẹ̀rù wá bà mí. Mo rí i pé tọ́rọ̀ bá rí báyìí, ẹ jẹ́ ká wá ẹnìkan tó jẹ́ pé ó ti ní ìrírí nípa orílẹ̀-èdè Saudi Arabia tó lè tọ́ wa sọ́nà. Ṣó possible kankan kó obìnrin bíi 10 kúrò Nàìjíríà kan lọ sí Saudi, kó wá jẹ́ pé báńkì wọn ò ti máa ṣiṣẹ́? Ẹ dákun, ẹ já kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
À ń lọ kábọ̀ náà ṣàlàwí nílé, à ń lọ kábọ̀ náà ṣàlàwí nílé. Ẹni tá ò dágbére fún ká tó jáde nílé, ẹni tí ò mọ̀ gbá tà lọ kó mọ̀ gbà tá bọ̀. À ń lọ kábọ̀ náà ṣàlàwí nílé. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat, ẹ̀mí ò tó pè ní lórúkọ bò orúkọ tí ẹ̀ ń jẹ́ nìyẹn.
Orúkọ làápọ̀ baládé.
Bẹ́ẹ̀ ni. Mo kí gbogbo ẹ̀yin tèmi ní lóko, èmi ọmọ yín Alájà Múmìnà Starlet náà ni. Ah, nípa ọ̀rọ̀ tí wọ́n
QH, QH, QH Radio. From
Kàmọ́rò mọ́dínà mẹ́nìkan ní ìrìn àjò Saudi, ṣùgbọ́n ká sọ̀wọ́n bá sókè fún àwọn èèyàn wa. Ilẹ̀ Lárúbáwá ó jẹ́ ilẹ̀ kan tó rẹwà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé wọ́n rẹwà lójú ṣùgbọ́n wọ́n dúdú nínú. Obìnrin tó sọ fún yín pé ó máa fẹ́ lọ ṣiṣẹ́ ní báǹkì ni, irọ́ pátá tó jìnnà sóòótọ́ ni. Kò sí ẹlẹ́yà dúdú tó lè kó lọ sí ilẹ̀ yẹn. Iṣẹ́ tá a máa ṣe ń bẹ kò tayọ housemaid, ìyẹn ká bá wọn fọlẹ̀, ká bá wọn tún lè ṣe. Tó bá dẹ̀ kọ́ ọkùnrin lọ síbẹ̀, ìsìlá kan máa fi ṣiṣẹ́ oko tàbí kó jẹ́ dírẹ́fà. Iṣẹ́ tí aláwọ̀ dúdú lè ṣe ní ilẹ̀ Lárúbáwá nìyẹn káfàtà, ká má dákọ̀ Saudi Arabia nìkan. Nípa ọ̀rọ̀ owó tó náà ń fún wa, pa àwọn máa gba 500,000, àwọn agent wa wọ́n lè sọ orúkọ máa yẹ fún ọ láti jẹ́ kó fìkì wọn, àmì kí nǹkan yẹn múnú wọn dùn láti lọ. Ẹni tó gbowó jù nílẹ̀ Saudi Arabia lẹni tó sá kúrò níbi títí ń ṣiṣẹ́, tó sá bọ́ síta. Ó dẹ̀ máa rí 150,000 Nigerian money. But àwọn tó jẹ́ pé wọ́n ṣì wà pẹ̀lú àwọn ọ̀gá wọn, ẹni tó ń gba 69,000, 70,000, ẹni tó gbowó jù ló gba 80,000, which is 800 riyals. Kí Ọlọ́ọ̀bá lè kí ọlá kó bá wa sọ àwọn tó ṣẹ́kù nílùú náà.
Ẹ̀yin Alájà Star Lady, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó sì da omi tútù sí mi lọ́kàn wípé kò possible. Ọmọ àǹtí tèmi gan tó méjì lára àwọn 10 tẹ́ fẹ́ kó lọ, iná bá pè mí pé à Quadri Hamzat ẹ̀ á kú oríire o. Inú tèmi tiẹ̀ ti dùn. Ǹjẹ́ oríire kí ni? Àwọn àbúrò ẹ̀ méjì kan, wọ́n lẹ́nìkan kó àwọn lọ Saudi pé kódà wọ́n níbi báǹkì làwọn ò ti máa ṣiṣẹ́. Mi mo ní báǹkì, wọ́n ní ẹ̀ ṣé Saudi ṣe ẹ̀kọ́ báǹkì ni? Ìgbà tá a bá wá fún àjì ń bẹ̀, a kì í rí ọmọ Nàìjíríà kankan kó máa ṣiṣẹ́ báǹkì. Mo wá rò pé bóyá wọ́n ti gbé òfin tuntun kalẹ̀. Náà bá ní 500,000 ní salary wọn, kódà gan wọ́n ti ní ká lọ rán suit tí wọ́n máa wọ̀ níbi iṣẹ́. So alájà, ṣe tẹ̀ ń sọ ni pé kò possible kan kó yẹn lọ Saudi, àgàgà kó jẹ́ obìnrin, kó wá jẹ́ pé báńkì ni ó ti máa ṣiṣẹ́, àti pé tẹ̀ ń sọ fún wa ni pé salary rẹ̀ ò lè wọ 500,000, kò possible?
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń ṣiṣẹ́ níta, Àwọn tó jẹ́ pé ibi tó ti ń ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn lárúbáwá mi wà tó jẹ́ pé wọ́n harsh mọ́ àwọn ọmọ wọn. Bíi kí ọ̀gá fẹ́ bọ́mọ sùn, kí bàbá fẹ́ bọ́mọ sùn, kọ́mọ náà fẹ́ bá a sùn ní the same inú ilé kan náà. Ẹlòmíì máa ń sábọ́ síta. And tó bá sábọ́ síta yẹn, àwọn ọmọ Nàìjíríà tó ń sábọ́ síta, wọ́n lè tó bí 10 nínú yàrá kan, máa rent ilé, àwọn máa sanwó yẹn díẹ̀ díẹ̀. So tó bá lọ ṣiṣẹ́ ń ta báyẹn, wọ́n lè rí bí 150, 170 lóṣù bí i báyẹn. But àwọn tó wà nínú ilé, wọn ò gbà ju 800 riyal, 900 riyal lọ. Tá bá dẹ̀ tí ní wọ́n yẹn sí náírà, 80,000, 90,000. So ìnáwó tí wọ́n ń gbà. Àdé àwọn iṣẹ́ tí wọ́n fi wá ṣe gan, ṣé fún mi láǹfààní àti ṣàlàyé àwọn iṣẹ́ tá à ń ṣe níbẹ̀.
Ah, ẹ̀bọ́n tó jẹ́ ń gbé wá náà nìyẹn, tó jẹ́ ń gbé wá sórí ètò nìyẹn.
Now, tá bá ń sọ̀rọ̀ nípa house help ní Nàìjíríà, a ní oríṣiríṣi ọ̀nà tí olùkọ́ máa fi ń gbàyàn sọ́dọ̀. But àwọn ilé ìwà jẹ́ kó yé ẹ pé àwọn ti sanwó ẹ̀mí ẹ̀, kò sí any single work tó wà nínú ilé tó ní ṣe. Àwa kan yìí la máa fọṣọ, àwa kan yìí náà la máa yàn rẹ̀. Bá ṣe ń serve bàbá, serve ọmọ, serve family wọn, the whole family báyẹn. Bákan náà, ilé wọn ò kì í ṣe ilé wa tá a máa ń kọ́ three bedroom flat, four bedroom flat ní Nàìjíríà. Ilé alájà mẹ́rin ni. Ibi tẹ́mi ti ṣiṣẹ́ nílùú Saudi Arabia, a ní 17 toilets. 17 toilets yẹn, every blessing day ni mo máa ń fọ̀.
Ẹ fọ gbogbo 17?
Lágbára Ọlọ́run, ní ìdájí tí máa kọ́ jí, toilet yẹn máa kọ́ fọ̀. Ẹni step ọ̀dọ̀ wa 120 ni máa fọ̀, máa gbá tán, máa dẹ̀ tún mop ẹ̀. So after ìgbà yẹn, nínú ilé ọ̀dọ̀ wa, a ní more than 20 kìíní kan rooms. Mo máa gbá, èmi yìí náà ni màá fọṣọ. Tí n bá fọṣọ tán, èmi yìí náà ni màá yàn rẹ̀, èmi yìí náà ni màá fọbọ́, èmi yìí náà ni màá dáná, èmi náà màá fọbọ́, èmi náà màá serve wọn, èmi náà màá tún máa palẹ̀ mọ́. Àná wọ́n dẹ̀ jẹ́ àyà kan tó jẹ́ pé wọ́n máa ń jẹun papọ̀ ni ìyẹn 26, 30, wọ́n lè wá wá at once. So tí n bá dáná fún wọn tán, èmi náà máa lọ serve wọn. Tó bá tún jẹun tán, èmi náà máa lọ palẹ̀ mọ́ kí tó wá máa fọbọ́. So at times mo máa ń wà ní ibi iṣẹ́ títí di after 1 òru to 2 ni mo máa tó ń sùn láti ìdájí lágbára Ọlọ́run.
Ah, Alájà Star Lady, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ṣé tí èèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́ yín, bóyá ẹ wà níbi iṣẹ́ tẹ́ tí ibi iṣẹ́ kan ní o, mo gbọ́ pé ẹ ti gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láyọ̀ àtàlàáfíà.
Bẹ́ẹ̀ ni.
Bóò lẹ ṣe lè sọ ìrírí àti ìyàtọ̀ tí ó bá yín nígbà tẹ́ padà sí Nàìjíríà àti ìgbà tẹ́ wà Saudi Arabia?
Ṣé rí, mo ka ìrìnàjò Saudi ká pa mọ́ pé ó sì wà pìlìkọ́dọ́ yìí pẹ̀lú nǹkan tó lọ́n kọ pé àwa náà máa lọ rí ìrírí. Ṣe understand? Bí Nàìjíríà ò ṣe dá ẹ lẹ́nu ìgbà tí mo dé, ọ̀pọ̀lọpọ̀ gan sọ wípé mo ti change, mo ti sanra, mo ti change ní colour, mo ṣe everything, because ibẹ̀ yẹn kò sí sinmi. Ní ojúmọ́, à ń lo 24 hours ní ojúmọ́, a dẹ̀ ń fi 18 hours ṣiṣẹ́ lárúbáwá. 6 hours péré la fi ń sùn. 6 hours yẹn dẹ̀ lélẹ̀, a lè rọrùn sùn, ara ríro ni. Torí ọjọ́ tá a bá kú níbẹ̀ nìkan la máa tó sinmi. Kò sí ọjọ́ off pé mo fẹ́ sinmi lẹ́nu, mi ò ṣiṣẹ́, kò sí láàrin 2 years tá a máa ń lò ní ibẹ̀.
Kí la wá lè sọ pé kí la lè sọ pé bóyá ó ṣokùnfà tọ́pọ̀lọpọ̀ obìnrin fi máa ń fẹ́ lọ Saudi láti lọ ṣiṣẹ́?
A lè compare Nàìjíríà Ẹ mọ̀ pé àwọn agent wa, ọ̀tọ̀ nìkan tó máa sọ fún ọ̀pọ̀lọpọ̀. And then gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe rí tẹ́ pé kò gbogbo kan wa, kò sí security, kò sómi, kò sí náà, kò sí everything. Tá bá ní èmi náà bí ẹnìkan, wọ́n ní mo máa gba 250,000 lóṣù, and then mo dẹ̀ máa ṣe hajj every year. Àwọn tó ń fi hajj fik, hajj ò kí sọ̀fẹ́ nílùú Saudi Arabia o, kò kí ṣe ọ̀fẹ́ nílùú Saudi Arabia tó ti yẹ wá báyẹn. So the only thing tó lè jọ́fẹ̀ẹ́ ni kò permit, I mean, kò gba permission, kò dẹ̀ lọ fún umura.
Mò ń bọ̀, hajj ò kì í ṣọ̀fẹ́.
Hajj yẹn kò kí sọ̀fẹ́ o, torí hajj yẹn náà máa fi ń tan gbogbo wa pé wàá lọ Mẹ́kà lọ́fẹ̀ẹ́, wàá ṣe kiri kọ. Láti ìgbà tí COVID-19 ti dé, hajj ò jọ́fẹ̀ẹ́ mọ́. Àwọn tí wọ́n ṣe hajj ní year yìí, that is 1.6 million lówó tó ṣe hajj ní Saudi Arabia tó Saudi Arabia.
Bọ́n ṣe ń gbénu Saudi tó.
Tá bá change owó yẹn sí náírà, 1.6 million ló jẹ́, that is 16,000 riyals, 16,000 riyals. So àwọn
Ǹjẹ́ ṣé a lè sọ pé ojú kòkòrò ló ń ṣokùnfà kéèyàn ronú Saudi báyìí? Torí pé pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, a rí àwọn kan tó jẹ́ pé wọ́n ń di ẹrù Saudi lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ni. Ará àwọn kan tó jẹ́ pé wọ́n sì ń pè, kódà bẹ́ẹ̀ ṣe ní kẹ́ ẹ sọ́ tó, wọ́n máa rò pé tó bá pẹ̀lú mi pé a fẹ́ wá Saudi, tó wá ṣàlàyé fún wọn pé Saudi máa lè wọ́n á ní ebi bẹ̀lẹ̀ yìí náà wà, ṣe bí bẹ̀lẹ̀ yìí náà wà, ẹ jẹ́ káwa náà tiẹ̀ wá rí bó ṣe le tó. Tẹ́ bá rí èèyàn tó ń di ẹrù Saudi lẹ́gbẹ̀ẹ́ yín, Àti pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni kò ń ṣe Saudi nìkan, wípé gbogbo ilẹ̀ Lárúbáwá ni.
Bẹ́ẹ̀ ni, àwọn Lárúbáwá jẹ́ ẹ̀yà kan tí wọ́n yàtọ̀, tí wọ́n dẹ̀ jẹ́ ẹnìkan tí ọkàn rẹ̀ le ní ọ̀pọ̀lọpọ̀. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti pa. Àwọn tá a jọ pàdé ní online, àpàdé ara wa mọ́, ààrẹ lómi mọ́ bí kẹ́lómi ní issue, because we can create a lot of group láti máa bára wa sọ̀rọ̀, ká máa mọ nǹkan tó ṣẹlẹ̀ lé ọ̀gá wa. Eléyìí àgbẹ̀ kan gbé lọ sí court lẹ́nìí, àdúrò rẹ̀ mọ́. Eléyìí nǹkan wọn ti pa, eléyìí nǹkan àrí mọ́. So a lot of things ló ṣẹlẹ̀ because àwọn bó ṣe wà yìí, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Any small thing báyìí, pípa ni. So àwọn tí a fẹ́ lọ sí ìlú Lárúbáwá tàbí ẹlẹ́sìn ìlú Lárúbáwá rájà àti Lebanon àti Oman nínú àti Dubai, every down, gbogbo àwọn ìlú yẹn lé lápapọ̀, ìlú Lárúbáwá náà ní gbogbo wọn. So mo rọ̀ wá, mo bẹ̀ wá, bá sí Nàìjíríà ò dáa tó yìí, kò ní ká má lè jẹun. Bá mo sọ fẹ́ nìkan tó mo fẹ́ lọ, mo ní kó lọ máa kiri pure water nínú traffic. Mo ló better ju kó lọ síbi tí ó máa kú sí tí mo ti ní ròkù rẹ̀ lọ. So ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì òun fẹ́ gbòòtọ̀rọ̀.
Ṣé pé Star Lady, ẹ lè sọ fáwọn èèyàn pé kán mọ́ kiri pure water nù traffic ó better jù kán lọ Saudi lọ?
Mo lè sọ bẹ́ẹ̀ fún ìrírí tèmi tiẹ̀ rí ní ìlú Saudi Arabia, because mo ṣe ń bá yín sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ pẹ̀lú ìrírí ẹ̀yí tèmi gan rí níbẹ̀, torí mo dé high court wọn níbẹ̀. Ọjọ́ tó máa dájọ́ kú fún mi wà nílùú Saudi Arabia, tọ́lọ́run ká lára pé kí n má ní àǹfààní àti kú. Èmi ò lè sọ fún ọ̀tá mi ó lọ sí ìlú Lárúbáwá lọ ṣiṣẹ́.
A máa ń gbọ́rọ̀ kan, ṣùgbọ́n wọ́n ní jẹ́rìí ayé ni ìjẹ́rìí àlùkìyámọ̀ mọ̀. A máa ń gbọ́rọ̀ kan pé àwọn ọ̀gá tẹ́ mọ́ bá ṣiṣẹ́ yẹn, wọ́n nígbà míì pé wọ́n á máa lu ẹlòmíì ní àlùdójúbolẹ̀ bíi kó kú dànù. Ẹ gbọ́, sí lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ni, lúlù yẹn wá tó jọ̀gá nìkan tó máa fẹ́ náà yẹn ní ìsìn, gbogbo family wọn náà máa kó wá, tó fi máa ọmọ ọdún 2 gan máa nàyàn títí tẹ́mi ó fi bọ́ lára èèyàn ni. Gbogbo wọn pátá ni wọ́n máa kóra wọn jọ tó máa fi nàyàn. Ìkànnì ìṣẹ̀lẹ̀ fẹ́ ẹ ní bí 2 weeks ago now, ọ̀gá yẹn na ọmọ yẹn títí tó fẹ́mi fi bọ́ lọ́rùn rẹ̀ ni. Kódà èèyàn wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. So ibi tí ìbá dẹ̀ ti gbé dé wọn, tó bá dẹ̀ ti fẹ́ ṣe irú nǹkan báyẹn, wọ́n máa gba fóònù lọ́wọ́ yẹn, àní ní access àti pé àwọn family ilé bàbá pa àwọn family náà wò lè wá bá wa. So kí ọlọ́ọ̀bà lè kí ọlá kó sáwọn tó ṣẹ́kù lọ́hùn.
Kí ni irúfẹ́ nǹkan tí ẹ lè ṣe tàbí àwọn tó wà lọ́hùn tó lẹ́yìn tí kú láàrin wọn báyìí, ẹ jẹ́ ká máa fa àwọn tó ṣẹ́kù lọ́hùn, ká máa fi wọ́n ṣàpẹẹrẹ. Kí ni nǹkan tí wọ́n lè ṣe tó lè ṣokùnfà kí ọ̀gá wá di pé wọ́n á máa lù wọ́n nílùú bígbà téèyàn ń lu ẹranko? Irú ẹ̀ṣẹ̀ wo ni wọ́n lè ṣe?
Okay. Àkọ́kọ́ náà, àwọn ọkùnrin wọn jẹ́ àwọn ẹ̀yà kan tí wọ́n nífẹ̀ẹ́ obìnrin lọ́pọ̀lọpọ̀. So àwọn obìnrin wọn dẹ̀ lélẹ̀, àkọ́rí tí wọ́n ṣe máa ń sọ láàrin ara wọn pé àwọn obìnrin wọn ò lè ṣiṣẹ́ náà ló jẹ́ ká máa gba àwọn ọmọ ọ̀dọ̀ fún wọn. So wọ́n ti wá bí pé ọmọ ọ̀dọ̀ tó ń ṣiṣẹ́ kárakára yẹn, táwọn bá fẹ́ bá sùn, àwọn rí àwọn máa gbádùn ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mi fúnra wọn máa fẹ́ bọ́ ọmọ ọ̀dọ̀ sùn, tí ò bá ti gbà, ọkùnrin yẹn máa kanra mọ́ nínú ilé. Any small thing báyìí, wọ́n máa kanra mọ́, wọn máa nà án tó ti yọ ọba yẹn. Ẹ̀kejì ẹ̀wẹ̀ náà, àwọn obìnrin tóbìnrin máa fi ń ná àwọn obìnrin ẹgbẹ́ ara ni pé tó bá ti di pé ọkùnrin like ẹ jù, bóyá ọkọ rẹ̀ ń bá wa sọ̀rọ̀, so ó lè fa sábàbí kí irú obìnrin bẹ́ẹ̀ kọ́kọ́ máa na ọmọ ọ̀dọ̀ ẹ̀. Ṣé wà pẹ̀lú mi, sà?
Mo ń gbádùn yín dáadáa o. Ẹ ń pé gbogbo àgbáyé gan lẹ̀ ń bá sọ̀rọ̀.
Okay sir, okay. So àwọn ọkùnrin tó bá fẹ́ bá wa sùn, tá a bá gbà fún wa, gbà fún ọkùnrin bẹ́ẹ̀, ó máa máa kanra mọ́ irú ọmọ ọ̀dọ̀ bẹ́ẹ̀. Bákan náà, obìnrin náà tó máa ń kanra, obìnrin tó jọ̀gá wa tó máa ń fi kanra mọ́ wa ni wípé tó bá ti di pé ọkọ yẹn like wa jù, ó náà máa wò bóyá fẹ́ gba ọkọ òun, so ó náà máa fẹ́ kanra mọ́ wa.
Kọ̀sẹ́ni tí ó ṣe náà, kọ̀sẹ́ni tí ó ṣe náà tí ó mú mọ́ra àbọ́jẹ́ Nàìjíríà náà ni ẹ̀bẹ́ ṣe wáyé tóbi kan bá ṣẹ́jú sọ́kọ yín jù, ẹ̀yin kò ní like ẹ̀. Ṣùgbọ́n irú àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n lè fẹ́ dẹnu kọ yín, ṣé bá ń gbénu lé pẹ̀lú ìyàwó wọn ni?
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé àwọn ìgbà míì wà tó jẹ́ pé àwọn obìnrin míì náà máa ń ṣiṣẹ́ náà àwọn ìyàwó wọn, and then lóru tán bá ti sùn, wọ́n lè kanlẹ̀kùn mọ́ ọmọ ọ̀dọ̀ míì lórí tìbọ́ntìbọ́n dẹ̀ ní kò gbọ́dọ̀ sọ fún ìyàwó wọn. Wọ́n lè mú bọ̀ dání àbí kán mú ìdá wọn dání pé wọ́n má sọ fún ìyàwó wọn. So àìmọye cases yẹn ta ti rescue àwọn ọmọ tó ṣẹlẹ̀ sí.
Wọ́n máa ń ní ìbọn dání.
Àwọn míì máa ń níbọn. Àwọn side àwọn Oman kìíní, àwọn máa ń níbọn tó dẹ̀ máa ti gba license ìbọn yẹn. So ìdá wọn ló máa ń sábà wọ́pọ̀ jù. Kíní ìdá wọn yẹn ló máa ń wọ́pọ̀ jù. Kò sẹ́ni tí ò kì í ní nínú ilé nínú wọn.
Tí wọ́n bá ṣe nǹkan tí ò dáa fún yín, bóyá wọ́n hùwà tí ò dáa kan fún yín gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ṣá ní àwọn tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ tó lè jà fún yín, àbí kò sí nǹkan tó jọ pé ọmọ ọ̀dọ́ lè claim ẹ̀tọ́ ẹ̀ ń bẹ̀ ni?
Àwọn àjàfẹ́tọ̀ọ́ tá a ní náà làwọn ọkùnrin wa tí wọ́n wà lọ́hùn tán ti di bàbá.
So bákan náà, a dẹ̀ ní àwọn kan náà tó ti wá sílùú yẹn, tó ti gbé rí, tó wà Nàìjíríà ń bíbá. So a ní bàbá wa bíi Rescue Mission, bàbá wa bàbá ń jẹ́jà, àwọn bàbá yẹn àtàwọn obìnrin tó ti pẹ́ nínú ìlú yẹn, tó ti di ara abẹ gan. So tá a bá ní any issue pẹ̀lú àwọn ọ̀gá wa, a kàn máa pè àwọn ènìyàn, máa bá fi èdè yẹn bá wọn sọ̀rọ̀. Àwọn lè sọ èdè yẹn dáadáa, wọ́n lè parọ́ pé láti ìjọba làwọn tí ń pè ní Nàìjíríà, nǹkan kan báyẹn. Wọ́n lè sọ pé láti mọ́tàp wa ni, àmì kí lórúkọ ẹ̀, Nàìjíríà kíní wa ni àwọn tí bá wọn sọ̀rọ̀. So from there, wọ́n máa try láti rẹwọ́ wọn lẹ̀ pé ẹni yìí ní èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́. So wọ́n máa try láti rẹ díẹ̀ díẹ̀.
Àmọ́
So àwọn báyìí.
Láì bo àwọn ìjọba, eléyìí tá a fẹ́ sọ yìí, mi ìfẹ́ kẹ́ fi bo àwọn ìjọba rárá. Tí irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀, tí irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀, ipa wo ni Nàìjíríà embassy tó wà lọ́ọ̀ máa ń kó? Àbí wọn kì í gbọ́ sí rárá?
Tí ó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tí a gbé sórí afẹ́fẹ́, ibi tí òṣèlú Ọlọ́run bá wà ń bẹ̀. So tó bá ti gbé sórí afẹ́fẹ́, so àwọn Nigeria embassy ọmọ wa ń kó wa ní ọ̀pọ̀ ìgbà míì, wọ́n máa ń kó wa tó máa gbé flight kalẹ̀. So wọ́n sì ṣe kan náà bóyá bíi 6 months ago, wọ́n wá kó àwọn èèyàn, àwọn tàbí àwọn tó wà lè kéwú tí wọ́n lọ́nà àti wá sí Nàìjíríà. So wọ́n wá kó wọn. Tí ẹni tí bá ti ṣẹlẹ̀ báyẹn, wọ́n á ní kí gbogbo wa sá lọ sí embassy, but ìlú tí ò bá ti sí embassy ń bẹ̀, ó máa ń wà very difficult. So ní Nàìjíríà embassy ní Oman, so Saudi a ní, wọ́n máa wá kó wa tá bá ti ní issue báyẹn, wọ́n máa wá kó wa.
Ok, kò sí Nàìjíríà embassy ní Oman?
Kò sí Nàìjíríà embassy ní Oman.
Ó mì pé anything tó bá ṣẹlẹ̀ sí
Wà ní Lebanon náà. Saudi ni mo mọ̀ mo wà níbẹ̀.
Ok, ẹ̀yìn kó tó di pé a tẹ̀ wájú, ẹ̀yin èèyàn, mo fi nọ́mbà kan síbẹ̀ yẹn. Mo fẹ́ fún èèyàn bíi méjì sí mẹ́ta láàyè láti jẹ́ pé tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ bí Star Lady léèrè, WhatsApp number nìkan ní ká ẹ pé o. Ẹ má wulẹ̀ jẹ́ kán já credit yín púpọ̀ jù, torí ẹni tó bá pè sórí direct call, wọ́n máa sáré jẹ́ kó mọ̀ ní pápápá pé international ẹ̀ ń pè. Ẹ̀yìn èèyàn bíi méjì sí mẹ́ta, WhatsApp call nìkan. Ẹni mo fi nọ́mbà yẹn síbẹ̀ yẹn, +233 578 482 980, WhatsApp call nìkan. Bóyá iná ní nǹkan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Star Lady. Ṣé ẹ mọ̀ pé ibi téèyàn ò bá sí, irú èmi ń sìn, ìwọ̀nba ni mo lè sọ̀rọ̀ Saudi mọ́. Lílọ tí mo lọ bẹ̀ lẹ́yìn pa bá lọ sí Mọ́kàtà, lọ sí Hajj, kò kí ń jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹni tó ti gbé bẹ̀, tó ti mọ bó ṣe rí, tó dẹ̀ sọ fún yín pé ẹ túbọ̀ sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá fẹ́ lọ sí ilẹ̀ Lárúbáwá, kò ń ṣe Saudi nìkan, ẹ túbọ̀ kéde. Tẹ bá rọmọ fámìlì yín kan tó gbé báàgì lẹ́gbẹ̀ẹ́ yín tó ní òun lọ sí Saudi àbúmá àbí kinní kan, ẹ sọ fún pé ìyà ló bá ń bẹ̀ o, ẹ sọ fún pé ìyà ló bá ń bẹ̀. Mo ti fi nọ́mbà yẹn síbẹ̀ yẹn, èèyàn bíi méjì náà ni mo máa fún láàyè. Tẹ bá ní ìbéèrè kan tàbí òmíì tẹ fẹ́ béèrè lọ́wọ́ Star Lady, àbó ní nǹkan kan tẹ fẹ́ sọ tó dàbí àfikún lórí ọ̀rọ̀ ilé tí Star Lady ń bá wa sọ, èyí ló jẹ́ kí nọ́mbà yẹn wà ń bẹ̀. Star Lady, kó tó di pé a wá lọ, toró ní nǹkan kan tí mo sì fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ má jẹ́ àjẹgbèsè, ẹ jẹ́ kí n mú ìkéde àti ìpolówó ọjà kan wá ná, mo ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ibrahima, Ibrahima, Ibrahima.
زمرة ما يسني.
Tó Star Lady, mo kí n pẹ́ káàbọ̀ padà sórí ètò.
Yes, sir.
Gbogbo àwọn olólùfẹ́ yín wọ́n ti padà síbẹ̀. Ẹ̀yin tẹ́ ń pè mí sórí direct call yẹn, WhatsApp mo fẹ́ kẹ́ ẹ lò so that kò ní jẹ́ pé call ẹnìkan já call ẹnìkan. Èèyàn méjì péré náà mo fẹ́ kó dá sí i. Olóò network yẹn ń sá lọ, ń sábọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ a máa fún èèyàn méjì láǹfààní. Mo fẹ́ bi yín léèrè kinní kan. Àwọn iléeṣẹ́ Kiblatain, wọ́n ní ẹ ti bá wọn dòwò pọ̀ rí nípa iṣẹ́ hajj.
Okay.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò.
Bẹ́ẹ̀ni.
Torí pé iléeṣẹ́ Kiblatain jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé èmi ò lè má polówó wọn lórí àwọn ètò tí à ń ṣe. Ìgbà tí mo wá gbọ́ pé gẹ́gẹ́ bí ẹni tó ti gbé lórílẹ̀‐èdè Saudi Arabia tí wọ́n dẹ̀ lé ti bá wọn dòwò pọ̀ rí, ẹ dákun, láwọn àsìkò ìgbà tán Kiblatain bá kó àwọn èèyàn wá sí Mọ́kà, báwo ni wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú àwọn pásẹ́njà wọn?
Iléeṣẹ́ Kiblatin ó yàtọ̀ sí àwọn iléeṣẹ́ tó kóyàn wá sí àjò, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ àwọn tó jẹ́ agents tó máa ń kó àwọn èèyàn wá sí àjò, ẹlòmíì kò kí bá àwọn èèyàn rẹ̀ dé Maka. And then ṣe mọ̀ kémi ti gbé Saudi Arabia, mo mọ àwọn hòtẹ́ẹ̀lì tó dáa jù nílùú Mecca àti Medina. So ìgbà táwọn Kiblatin wá ní 2019, so èmi náà try láti pàdé wọn ní Mecca gbà yẹn. Hòtẹ́ẹ̀lì tán dé sí, hòtẹ́ẹ̀lì tó dáa ni, tó yá pé àwọn alálàájì wọn dẹ̀ ríṣẹ́ ṣe. A lè fi àwọn wé àwọn tó jẹ́ yí pé wọ́n máa lo 41 days, wọ́n máa sùn mọ́sálásí káàkiri, ẹlòmíì gan máa tọrọ owó kó tó kúrò díìtì wípé àwọn agents tán kó wọn wá, àwọn ò mójútó wọn. But iléeṣẹ́ Kiblatin, so àwọn ní ètò, wọ́n yàtọ̀ sí àwọn tó ń kóyàn wá sí Mecca. Àwọn ní ètò dáadáa. So bákan náà, owó wọn kò dẹ̀ gún pa kódà wọ́n tún fàǹfààní sílẹ̀ fún ìyẹn láti máa san díẹ̀díẹ̀. So iléeṣẹ́ Kiblatin yàtọ̀ sí àwọn others tó máa ń kóyàn wá sí Mecca. So fáwọn àtàwọn fẹ́ lọ báyìí.
Mo gbọ́ nǹkan kan pé tí èèyàn bá fẹ́ tẹ̀lé iléeṣẹ́ Kiblatain lọ sí Mọ́kà, wọ́n ní anywhere tí èèyàn bá ń gbé káàkiri gbogbo àgbáyé, kò síbi tí wọ́n ti lè gbé èèyàn, pé tá bá ti anywhere tó bá ń gbé báyìí, wọ́n ní wọ́n á gbé e dé Saudi láì tiẹ̀ ní ẹjọ́ kankan.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ
Sàmàlẹ́kùn. Ẹ
Wàlẹ́kùn sàlám.
ẹ
káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
mọ̀ pé international làwọn.
Ẹ káàárọ̀ sà.
Star Lady wà lórí ètò. Ibo lẹ ti pè wá yìí?
Àtòmálàwà wà.
O má lẹ́yìn wà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé báńkì lẹ́yìn ti ṣiṣẹ́ ń bẹ̀ mà?
Báǹkì kẹ̀, méjì là ń ṣe àṣe bá àṣiṣẹ́ báǹkì.
Èwo lẹ́ ń pè?
Ṣàgálà là ń ṣe.
Èwo lẹ́ ń pè méjì?
Ṣàgálà, ṣàgálà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah.
Housemaid.
Àwọn kan ní pọ̀rọ̀ tí Star Lady sọ, wọ́n ní irọ́ ni Star Lady ń pa látàárọ̀. Ẹ gbọ́, kílẹ̀ rí sí i.
Ṣé ẹ rí nǹkan tó wà níbẹ̀ ni pé wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, wọ́n lókèlè ń wọ ẹ̀ wọlẹ̀. Gbogbo fault tó wà nílẹ̀ yìí, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló ti wá. Ṣó ti yé yín? Ẹ lè rí ọmọ Àràbù nílùú Nàìjíríà, kí wọ́n fẹ́ wá ṣe lẹ́yìn pé bóyá wọ́n fẹ́ lọ fún vacation? Gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n ti mọ̀ yìí pé ẹnu a ní nǹkan, ṣó ti yé ya dẹ̀ ní nǹkan àmọ́ ló wọ́n ti mọ̀ pé a tún máa wá. Wọ́n ṣe tí ò máa yí, àwọn èèyàn sì ń wá, àwọn èèyàn máa máa wá ni.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn.
Tí wọ́n grand, ó normal, kò dẹ̀ tó normal. Ṣé láwọn Àràbù òun ṣe gbogbo ntí sálẹ̀dì fèsì, èmi ò fèsì ẹ̀. Ntẹ́lómi fèsì, ẹlòmíì náà ò fèsì ẹ̀. Advantages wà níbẹ̀, disadvantages náà wà níbẹ̀. Ṣó ti yé eyín bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
But nígbà tí àwa náà fẹ́ wá, tán bá ní ká mọ́, wọ́n sọ fáwa, tán bá ní ká má wá, máa wá. Ṣó ti yé eyín? But gbogbo nǹkan láyé yìí, orí ni. Ẹlòmíì kò lè kúrò Nàìjíríà kò tó ṣoríire. Ẹlòmíì dẹ̀ nílé tí ò bá ti dé lu onílù kò ní ṣoríire. Bó ṣe wà nìyẹn. Ṣó ti yé yín? Wọ́n wà búburú, àwa náà ní wà búburú lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Àwa gangan Nàìjíríà ní tó a máa ń gbèsè lébọ́ síta ni ní tá à ń ṣe lù a máa ń ṣe nílùú onílù. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn?
Kí lẹ pé?
Ó ń wọnú ara wọn ni.
Kí lẹ porúkọ yín mà?
Mọ̀nsúrà lórúkọ mi látòmá.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà ní òmà yẹn mà, tí ẹ bá rí ẹni tó fẹ́ wá tí wọ́n dẹ̀ ní pé kẹ́ ẹ ràn lọ́wọ́, kẹ́ ẹ fún ní ìmọ̀ràn, kí lẹ lè sọ fún un?
Ìmọ̀ràn tí mo lè fún ni pé tí n bá ní kó má wà, ó lè lé mi ìfẹ́ kóun náà ṣoríire bí mo ṣe ṣoríire ni.
Ẹ mo wá fẹ́ kẹ́ ẹ fi tiẹ̀ sílẹ̀.
Tó ti yé yín?
Èmi fẹ́ kẹ́ ẹ fi tiẹ̀ sílẹ̀ pé tẹ́ ẹ bá kàn fẹ́ bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé "Ah, ọmọ ìyá mi ló jẹ́ nú ẹ̀sìn," pé ó sọ pé rọ́lẹ̀ ń pa o, irọ́ lẹ̀ ń pa o, láti inú ọkàn yín pẹ̀lú nǹkan tí ojú yín rí, bóyá ẹ̀ ń gbádùn ní o, bóyá kò sí gbádùn bẹ́ẹ̀ o, pé kẹ̀kẹ́ bá sọ̀rọ̀ based on experience ti yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀mi ṣe wà yìí, èmi ò ní problem.
Mi ì ní problem.
Ẹ dẹ̀ náà ṣiṣẹ́ báńkì.
Mo ti parí contract mi. Ẹ ṣé Nàìjíríà, ṣé ibo mo ti fi Nàìjíríà tí mo wà, tí n bá wà Nàìjíríà, ṣé owó tí mo rí mo lè rí ni? Mi ò ṣiṣẹ́ ní bank, méjì ni mò ń ṣe. But èmi ò lè sọ fún wọn pé ẹ bẹ́ẹ̀ ni, mi lè ní kán má wà torí mi ní problem, mi lè sọ fún un. But kó lọ bèrè lọ́wọ́ orí rẹ̀, torí ẹ̀ bá ní kó kúrò, ó máa rí tiẹ̀ ṣe. Bó ṣe gbogbo èèyàn ló ní problem. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run tó fi ìlú àràbù bọ̀ wá láti rí ni. Kí làwọn gọ́ọ̀mẹ̀ntì wá ń ṣe fún wa? Ẹ tún bá wa sọ fún wọn káwọn gọ́ọ̀mẹ̀ntì náà kán ṣe dáadáa. Tí dáadáa bá wà ní wa ní kiri ká ilẹ̀ Árábù Nàìjíríà, tó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run máa gbà fún wa. Àwọn tó wà ní àhámọ́, Ọlọ́run máa yọ wọ́n. Ẹ bá tó fẹ́ wá, ó free láti wá tó bá wù. Bọ̀ tó má gbàyàn mọ́.
Ò má gbà yẹn mọ́.
Alright. Kò bá gbàyàn mọ́, ò má gbà. Wọ́n ti ti Saudi gan, wọ́n ti tò má, wọ́n ti ti gbogbo ẹ̀. But wọ́n ṣe bí wọ́n ṣe gbàyàn mọ́.
Ó túmọ̀ sí Ó túmọ̀ sí pé tí mi bá ní ṣe mistake, nǹkan tẹ̀ ń sọ ni pé inú ìgbádùn lẹ́yìn wà ní òun àbáyé.
Ok. Inú gbádùn lèmi wà, bẹ́ẹ̀ ni, inú gbádùn mo.
Ah, ẹ wá jẹ́ send èèyàn, ṣé tó bá ti ṣí kí n send èèyàn bíi 10 kan sọ́dọ̀ yín?
Ah, ṣé ẹ rí bí mo ṣe wà yìí, tí n bá rẹ tó fẹ́ wá, tí n bá rà àwọn fámílì ọ̀gá mi, torí mo mọ̀ wọ́n, tán bá nídìí ọmọọṣẹ́, mo máa ń mú wọn wọlé.
Ah,
Mo ní garanti lórí, bẹ́ẹ̀ ni, mo ní garanti lórí àwọn fámílì ọ̀gá mi, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ti dé jet. Ẹ ti dé jet. Èló wá ní salary?
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì gan ti parí contract tó bá lọ́dọ̀ fámílì àwọn ọ̀gá mi tán bá ti lọ lòun fẹ́ wá, mo lè nìkan wá síbẹ̀.
Èló ní salary wọn tó ń gbà? Àwọn tó ti dé jet.
Ṣé rí gbogbo wọn kọ́nà ya wèrè?
Sister Mosura, Sister Mosura,
Àwa gángan Nàìjíríà ya wèrè ju màálù lọ, tó ti yé yín.
àǹtí Star Lady ń bá yín sọ̀rọ̀, àǹtí Monsurat.
Sister Mosura, ẹ ti dé jet, ẹ ti dé jet.
Ẹ́ ta
Èló ní salary tí ẹ̀yin gbà ní Oman? Ẹ tí marry, right? Ẹ tí marry.
kí ló dé tẹ́ ní mi ò tí ì máa rí?
Ẹ tí marry àbí ẹ ti marry bí àwọn wà lé?
Wọ́n ń béèrè ní, wọ́n ń béèrè ní, wọ́n ní ṣe ti má rí.
Mo ti má rí òun máa tẹ̀mí wà tèmi ju Nàìjíríà lọ. Nàìjíríà tẹ̀ ń sọ yìí náà, ṣẹ́yìn òkè kú Nàìjíríà ni à ń kidnap ra wa, à ń fira wa ṣoògùn owó.
Ṣé ẹ kọ́ àwọn yín wá sí ilẹ̀ Lárúbáwá?
Nàìjíríà wa gangan ò dáa, wọ́n ti rí pé Nàìjíríà wo ò dáa, àwọn gangan fi ṣe tí ò dáa fún wa, tó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Ṣé ẹ kọ́ àwọn yín wá sí Oman tẹ wà yẹn tẹ fi ń gbádùn?
Ọ̀dọ́ náà, Sister Monsurat,
Pa.
ṣe rí i tí mo yọ nínú ọ̀rọ̀ Sister Monsurat yìí ni pé Èkó nílé owó fọmọ Ádámọ̀ fẹ̀ntì kádàrá ìbábá bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, padà rẹ̀ bá bá bẹ́ẹ̀ mọ́.
N tí mo rí pé wọ́n ń try láti sọ nìyẹn pé ẹlòmíì wà ẹlòmíì wà lamẹ́ríkà tó jẹ́ pé kò lówó tó ẹlòmíì tó wà Nàìjíríà.
Bẹ́ẹ̀ nǹkan tí mo sọ ni. Bẹ́ẹ̀ ni.
Adẹ̀rẹ̀ ẹlòmíì tó jẹ́ pé Kòtónú lásán ló ń gbé, ó wà òkè ìjọ ẹni tó wà ní abroad lọ.
Bẹ́ẹ̀ ni.
So ká gbà pé kádàrá oníkálukú, ṣùgbọ́n àǹtí Mọ̀súrà, ṣé ẹ mọ̀ pé percentage àwọn tó ń jìyà ó pọ̀ jùlọ àwọn èèyàn bíi tiyín lọ?
Bẹ́ẹ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Lóòótọ́ ni pé irú àwọn èèyàn bíi tiyín lè wà, ṣùgbọ́n ó kéré jọjọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣé ẹ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lòmọ́ àti ẹ̀yìn Saudi gan tún ti rọ̀ ọ́, tẹ́ bá rí 2018, 2017, ó lè ó máa gan le. Kí ni gọ́ọ̀mẹ̀ntì wọn fi ti ìlú? Torí tó fi ti ọ̀dọ̀ wọn gan pé kọ́ mọ́ anybody mọ́ tiẹ̀ wà mọ́, wọ́n fàyè gba gbogbo ẹlòmíì, but Nàìjíríà yìí wọ́n fàyè gbà lóò máa mọ̀, tó ti yé yín. Èéfín ní wà lájì, èéfín ní wà ní tó ń ṣe máa ń wá látọwọ́ wa ń gbà.
A jẹ́ pé àpèjúgbà tí mi kò ní kẹ́rù mi báyìí, kémi náà wàá máa lọ sí Oman o. Star Lady á pàdé ló máa.
Ṣé ẹ rí? Ọ̀dà ọ̀dà.
Èmi ò lọ Oman o.
Àmì ń lọ o, tẹ́yìn ò bá lo èmi ń lọ o.
Àwọn kèfèrí ibẹ̀ 90% ni wọ́n, èmi ò lọ Oman o. Àti àtúnjẹ sáàsì. Èmi ò lọ sí Oman o. Àwọn ò máa ní.
Fáyà fáwùsà Ibrahima.
Èmi ò lọ Oman o, Aláàjì. Àwọn kèfèrí ni tó pọ̀.
Tó ẹ̀yin Star Lady, lórí ọ̀rọ̀ àwọn Kiblatain tá à ń bá bọ̀, mo wá gbọ́ pé anywhere tí èèyàn bá ń gbé káàkiri àgbáńlá ayé, wọ́n ní kò síbi tí ọwọ́jà Kiblatain òde tí wọ́n ti ní gbòǹgbé ní London, gbòǹgbé lamẹ́ríkà, anywhere tó bá wà. Kí nìkan tẹ́ ní sọ lórí eléyìí?
Ẹ mọ̀ pé Kiblatain International làwọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a lè fi wọ́n wé àwọn alálàájì tán lọ ká, tán máa ń kóyàn káàkiri, tán tún lọ pẹ́ lómi fẹ́ lómi, tán máa ń já kí àwọn kan bá yàn gbèrò, wọ́n máa tún lọ kó fẹ́ lómi. Iléeṣẹ́ Kiblatain International làwọn. So a ní ọ́fíìsì ní Canada, a ní l'Abuja, bákan náà wọ́n dẹ̀ tún ní ní Èkó. So àwọn ti ṣètò yẹn tó rọrùn fún gbogbo èèyàn tó wà ní outside. Kò nídìí kan wá sí Nàìjíríà kan sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá sí Nàìjíríà láti wá perform hajj. Ó ti ní gbogbo ètò yẹn tán ti ṣe lónìrànràn kalẹ̀ fún ní state tí a bá wà. Àwọn tí à ń pè direct láti Amẹ́ríkà, ẹ
Assalamu alaikum.
Hello, wàhálà salam.
pè lórí ètò yẹn ni wọ́n lè pè direct.
Ẹ káàsán, ẹ káàsán sà, àbí sọ́ọ̀sán náà lẹ́wà?
Ẹ káàsán o, ẹ káàsán sá, ọ̀sán láwà, aago 3 ọ̀sán, 3:30 p.m.
Apá abúlé tí ń pè wá.
Dubai.
Ah, ẹ̀yin ti Dubai tẹ́ máa ń jẹ̀gbádùn.
Àjẹgbàdo ọlọ ẹ̀yẹ ti Ghana, à ń bẹ lọ́gán káwá kó bá yín Ghana láìpẹ́ Dubai Dubai náà.
Ah, kéèyàn má wàá bá mi o, ẹ má tún díkẹ́rù mi o. Ah, yára gbẹ́rù rẹ, ọmọ ni tó wà nílẹ̀, kó kálukú gbẹ́rù ẹ̀ ní o.
À ń bẹ lọ́gán káwá kó ẹ Láfikún, mo kí àlejò tẹ́ ẹ gbà. Ẹ lè jẹ́ Star Lady, mo kí kú oríire, mo kí kú oríire tọ́lọ́ ń yọ àwọn tó kù náà.
Star Lady. Ah, tọ́lọ̀ yọ kúrò níbi ìgbádùn àbí wọ́n mọ̀nà ń gbádùn bẹ́ẹ̀ mọ̀ ni.
Ọlọ́run bá wa yọ wọn kúrò ń bẹ̀ o. Ah, bàbá, bó ṣe gbogbo ń tó sọ pátápátá, bó ṣe rí ló ṣe sọ yẹn o. Torí mo wà ní live program pẹ̀lú yín, bó ṣe rí ló ṣe sọ yẹn.
Lóòótọ́. Mo ṣe ń rò pé mo fẹ́ fi èèyàn bíi márùn kan ránṣẹ́ síbẹ̀ ni.
Ẹ̀bẹ̀ kan tí mo kàn fẹ́ bá wa. Ah, ẹ ṣe lé ọmọbìnrin tẹ́ lè fi ránṣẹ́ tẹ́yìn gangan ní ọmọbìnrin kọ́ wa máa ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ́ ńbẹ̀.
Ah, ah. Irú nǹkan wo lẹ wá ẹ ń robiro?
Yóò máa gba 1 million, yóò máa gba 1 million, yóò máa gba 1 million.
Ṣé ẹ ń robiro mi ni? Ẹ fẹ́ máa robiro mi ni?
Ẹgbẹ́ èrò fi ròyìn tẹ́ ẹ̀ sọ náà lè jẹ́ sọ bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ sọ lè.
Ọ̀dà mi ò lómi, mi ò lómi, ọmọ ọlọ́mọ ni mo fẹ́ rán.
Ah, ọmọ ọlọ́mọ náà wọ́n wá máa ránṣẹ́ ilé tòrútòrú ọmọ ọlọ́mọ. Tẹ́rí bóbìnrin yẹn Star Lady yẹn, tó bá gbọ́ ẹ, tó bá ọmọ ẹ tó ń sọ̀rọ̀, torí mo wà nù gúrúùpù tó kírètì nígbà tó wà ń bẹ̀ tí ń ṣiṣẹ́, mo wà nù àwọn tó ń fọ́lò ẹ̀. So torí gbogbo wa ń tòótọ́, àmọ́ a ní gúrúùpù tó yẹ níbọ̀, ẹni tó wà ní Dubai, ẹni tó wà ní Saudi, ẹni tó wà lọ́mọ, àwọn kálukú mọ gbogbo tí ń ṣẹlẹ̀. Bọ ìmọ̀ràn tèmi kan fẹ́ gbà sí gbogbo kí má gbé sí àkókò ní pé ẹ bá wa bá àwọn ìjọba wa Nàìjíríà àtàwọn àáfàá àdarí ẹ̀sìn Nàìjíríà, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Àwọn ni wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ pọ́blẹ́mù tá a ní, torí bí wọ́n ṣe ń ròyìn àwọn Lárúbáwá fún àwọn èèyàn Nàìjíríà ló jẹ́ káwọn ọmọbìnrin wa fẹ́ máa wá sílẹ̀ Lárúbáwá, especially Saudi, tí wọ́n dẹ̀ mọ̀ pé ẹni èṣù òní Lárúbáwá, ẹni èṣù pátápátá gbà ayé òní Lárúbáwá ni àwọn Lárúbáwá tẹ̀ wọ́n.
Ok. Àǹtí Mọ̀súrà pè wá láti Oman, wọ́n nínú ìgbádùn làwọn wà ń ta wọn.
Ó mú yín ṣeré ni, ó mú yín ṣeré ni, ó mú yín ṣeré, ó mú yín ṣeré.
Ah, wọn ò lè mú mi ṣeré o, torí èmi náà ò mú wọn ṣeré. Ẹ tí ì mú sí ebò ní òṣè àmọ́ mú mi ṣeré.
Ó mú yín, kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ bàbá.
Wọn ò jẹ́wọ́ ara wọn ni. Bóyá ó ti fọ́kọ̀ ọ̀gá wọn, ó ti fún wọn ní double salary.
Tẹ́ rí ibi tí ẹ wọ́ọ̀sì dé, ibi tí ẹ wọ́ọ̀sì dé, mo ní àbúrò ní ọmọ àti ṣiṣẹ́ lọ́mọ. Nígbà ọkọ bá wá lálẹ́ tó bá fẹ́ bá sùn, ọmọ ọkọ ọmọ náà wà, wọ́n tún lọ ta, wọ́n tún lọ kó àwọn ọ̀rẹ́ wọn wá pé kó a máa bá ọmọ yẹn sùn. Tọ́mọ yẹn bá wá fẹ́ pariwo, wọ́n yọ ọ̀bọ̀n, wọ́n yọ ọ̀bẹ, kò sí tí wọn ò lè yọ tì í.
Ah, ah, àrí.
Ẹ̀ tí wọ́n bá dẹ̀ parọ́ mọ́, ẹ̀ tí wọ́n bá dẹ̀ parọ́ mọ́ lóhun, kò lè mú, kò lè rúlà, kò lè mórí bọ́, kò sí irú ìjọba ọ̀hún, kò lè mórí bọ́.
Tẹ bá rí, tẹ bá wá láwọn èèyàn tán ń di ẹrù, ẹ jọ sí ọmọ ọ̀dọ̀ wà ní Dubai náà?
So ẹ mọ̀ pé ṣe rí nínú gbogbo ilẹ̀ Lárúbáwá, gẹ́gẹ́ bí òye àti experience tèmi ní Dubai, Dubai yàtọ̀ torí àwọn bẹ̀rù òfin, àwọn bẹ̀rù òfin, wọ́n dẹ̀ tẹ̀lé òfin.
Torí Dubai yẹn ó dàbí pé mo rí pé Dubai yẹn ó yàtọ̀ díẹ̀ o. Àwọn sábà gba ọmọ ọ̀dọ̀ púpọ̀ tí wọn.
Àwọn àti pé Dubai tún wá ní migrant tó pọ̀ dáadáa, Indian, Nepal lóríṣiríṣi.
Ok.
So kìí ṣe Lárúbáwá nìkan ní gba ọmọ ọ̀dọ̀ ní Dubai. Pakistani lè máa ṣiṣẹ́ tó dáa kíyàwó ẹ̀ sọ pé òun nídìí ọmọ ọ̀dọ̀. Indian lè máa ṣiṣẹ́ tó dáa kíyàwó ẹ̀ ní òun nídìí ọmọ ọ̀dọ̀.
Torí mo rí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Lárúbáwá tó wà, ṣé tiẹ̀ ń pé bí Dubai ṣe pákéjì ọ̀dọ̀ tiwọn, ẹ̀ ń pé àwọn wọ́n ń compete pẹ̀lú àwọn American tiwọn ni.
So àní létí ó yàtọ̀. Àmọ́ bẹ́ẹ̀ ni Dubai yàtọ̀. Òfin Dubai ò mọ̀ pé ọmọ Lárúbáwá ni mí.
Àmọ́ kò ṣiṣẹ́ ń bẹ̀ náà o, kò ṣiṣẹ́ ń bẹ̀ náà o. Mi ò sọ pé iṣẹ́ wà ń bẹ̀ o, mi ò sọ pé iṣẹ́ wà ń bẹ̀ o.
Ibo ni ò sí òṣìṣẹ́ o? Ẹ má sọ fáwọn èèyàn kẹ́ wá Dubai lọ́wọ́ ẹ o, òṣìṣẹ́ Dubai o.
Kò ṣiṣẹ́ ń bẹ̀ náà o, ṣùgbọ́n ọmọ ọ̀dọ́ tí wọn ò fi wá ara pọ̀ tó àwọn.
Èmi náà pariwo ẹ o, agent tó bá sọ fún ẹnìkan, agent tó bá sọ fún yàn pé iṣẹ́ ń bẹ ń Dubai lọ́wọ́ yìí, Dubai ti ban visa for Nigeria báyìí o. Dubai, àwa tá a wà ń bẹ̀ gan báyìí, à ń bẹ lọ́hùn ni o, kó kálukọ́ gbà lú ẹ̀ lọ ni òfin tí Dubai fún wa báyìí o.
Ọlọ́run dẹ̀ bá ń ṣe tó bá ti wá ń wọlé, ẹ̀ mọ̀ sẹ́ndì ìdá 10.
Àti ẹ̀gbọ́n òye ilẹ̀ nǹkan kan tẹ́ ń tà náà láti náà kọ́ àkóbá ní Ghana.
Ṣé kájọ wa ṣáájú a máa pín owó ẹ̀, ṣé mi àti yín lájọ nílẹ̀ ni?
So, àjọ àmọ́ tà.
Ọ̀dà kò sí wàhálà.
Tó bàbá, ẹ bá mi kí arábìnrin yẹn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Star Lady náà ń gbọ́ yín, Star Lady ń gbọ́ yín.
Ẹ dẹ̀ bá wa bá àwọn àfáà Nàìjíríà sọ̀rọ̀ kí wọ́n yé máa ròyìn àwọn Lárúbáwá dáadáa mọ́. Olórí burúkú ni wọ́n, kí wọ́n yé máa ròyìn wọn dáadáa mọ́.
Ok.
Ìròyìn wọn dáadáa tí wọ́n ń ròyìn, tí wọ́n fi wọ́n wàásù fún àwọn ọmọ Nàìjíríà ní kó bá wa Nàìjíríà.
Ok.
Saudi ẹ̀sẹ̀ téèyàn máa fi wọ́n tọrọ, ẹ̀sẹ̀ téèyàn máa fi bẹ̀ lọ́hùn. Ẹni tí ó bá bẹ̀ lọ́hùn kó bẹ̀ lọ́hùn direct.
So bá a ṣe jọ máa ń pàdé, bá a ṣe máa ń pàdé wọn káàbà tí wọ́n mọ̀ ṣe, tí wọ́n mọ̀ ṣe yálà yálà, àṣẹ burú tó bá wọn.
Ibi tẹ́ ẹ mọ̀mọ́ lẹ́mọ̀ yẹn, ibi tẹ́ ẹ mọ̀mọ́ lẹ́mọ̀ yẹn.
Àwọn sẹ́rọ̀ tẹ̀ ń pàdé nù kàbá yẹn gan, wọ́n ṣe Saudi, wọ́n ṣe Lárúbáwá, àwọn àtọ̀rìn yìí wà ní. Wọ́n è kírun, wọ́n è kírun. Ẹ béèrè lọ́wọ́ Star Lady. Star Lady ó lè máa já mi gbogbo tí mo bá ń sọ yìí, tó bá jẹ́ pé rọ́ṣẹ̀ kórí afẹ́fẹ́ mo wà, ó lè máa já mi gbogbo tí mo bá ń sọ yìí.
Orí afẹ́fẹ́ ni.
So wọn è kírun, wọn è gbàwẹ̀, wọn ò mọ Ọlọ́run. Ẹ lè fọlọ́run bẹ̀ wọ́n, ẹ lè sọ pé torí Ọlọ́run ìgbà náà ló ń tọ̀ ní problem.
Ó parí.
Ẹ lè fọlọ́run bẹ̀ wọ́n kí wọ́n gbọ́.
Àbólúbísí Akínlóye yóò lọ sí Saudi ni iṣẹ́ ṣàgálà ìkejì sọ̀rọ̀ kẹ́ni tí yóò gbà tó ń jẹ sàrí.
So ẹ bá wa sọ fún wọn iṣẹ́ Sàgálà ní Saudi, ẹ ń bá ní ₦200,000 lọ́wọ́ Nàìjíríà, kọ́ lọ́mọ bí Lady Star ṣe sọ pé kọ́ lọ́mọ ta pure water nù gòsò, kọ́ lọ́mọ wá Indomie ta Nàìjíríà, ó sì péjú kọ́ sọ pé òun bọ̀ wájú lọ.
Ok. Abẹ́kọ̀ àti mọ́ínmọ́ín kó máa tẹ̀kọ́ àti mọ́ínmọ́ín.
Wàláì, wàláì, wàláì. Àwọn obìnrin tí dẹ̀ ń sákò náà, ẹ rọ̀ wọ́n, ojú kòkòrò ní máa tó ń mẹ́lòmíì, àìgbọ́rọ̀ sọkọ lẹ́nu ní máa tó ń ṣẹlòmíì, pé bọ́ yóò kọ̀ fẹ́ ẹ ṣe òun náà fẹ́ ṣiṣẹ́ owó òun náà fẹ́ kò Nàìjíríà wà ká mọ́ lọ́hùn.
Ẹlòmíì ọ̀fọ̀kọ́ lẹ̀ báyìí yóò ní wò ó
Ẹ yọ ní òun lọ ẹ
bàbá kìíní kan wò ó lílọ mò ń lọ, owó ti dé o, owó ti dé.
ntí yóò gé kàbámọ̀, yóò gé kàbámọ̀ bọ́nu, yóò gé kàbámọ̀ bọ́nu.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sà, mo dúpẹ́ lọ yín o, ẹ ṣé gan ni sà, ẹ ṣé sà.
So bó ṣe jẹ́ nìyẹn o, bàbá, ẹ ṣé o.
Fauza Ibrahima, Ibrahima, Ibrahima.
Ẹ̀yin Star Lady, à ń bá ọ̀rọ̀ kan bọ̀ lórí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ Kiblatine. Kí wàá ní nǹkan tẹ́ ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn tó bá ń múra lẹ̀ pé àwọn fẹ́ lọ sí Mọ́kà, àwọn fẹ́ lọ ṣiṣẹ́ hajj láṣẹ pé àwọn dẹ̀ fẹ́ gbádùn wọ́n tiẹ̀ sọ pé àwọn tó bá sanwó dáadáa? Ẹ jẹ́ àgbékọ̀lù ẹnì náà. Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes sir, apá abúlé tí ń pè wá.
À ń pè é láti Jámánì.
Láti Germany. Alright sir, kí lẹ fẹ́ bá wa sọ sir? Star Lady wà lórí ètò.
Ẹ kú ètò, a sì kí Sálì náà kú ètò.
Yes sir.
Ṣé ẹ rí Mọ̀ṣúrà tó kọ́kọ́ pè yín o?
Ẹ má bù mọ́ ìṣúra o, torí mo ra àjàdé mo ṣe ń wo yìí o.
Mi ò bú, mi ò bú.
Ẹ gbé agbára lẹ̀ o, ẹ gbé agbára lẹ̀ o, torí ẹ gbé lẹ̀.
Ó dà, mo ti kọ́ dàgbà rẹ̀.
Ẹ ẹ̀rọ ẹ ẹ̀rọ ẹ̀rọ.
Mo ti dákẹ́, mo ti ká
Ọyẹ wá fi sùúrù ṣàlàyé, ẹ fi sùúrù ṣàlàyé.
Ṣé ẹ rí àǹtí tó kọ́kọ́ pè tán pè ní àǹtí Mọ̀ṣúrà o?
Wọ́n ti fàǹtí sí, wọ́n ti fàǹtí sí báyìí.
Wọ́n ti di agent, wọ́n ti di agent, wọ́n ti di àwọn bọ́gà.
Ok.
Torí èmi tí èmi náà ń bá yín sọ̀rọ̀ yìí, mo gba Libya kọjá, mi ò dẹ̀ lè gbàdúrà kí ọ̀tá mi ní òkè tó ń ṣe ọ̀rẹ́ mi ò mi lè gbàdúrà kó wọ Libya.
Ọ̀tá tẹ̀ láìkì rárá.
Bẹ́ẹ̀ ni, mi ò lè gbàdúrà kó wọ Libya.
Ah, àrí.
So gbogbo tí wúmà yẹn ń sọ yẹn, gbogbo tí wúmà yẹn ń sọ yẹn, wàláì, wọ́n ti ń gbé èèyàn wọlé. So òun ò fẹ́ jẹ́ ká máa já ráǹkì àwọn lórí atẹ́gùn. Káwọn èèyàn ráyè máa bọ́ sọ́wọ́ ní tí wọ́n ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́nìkan tán bí dáa láti léere tí ó ròyìn Àràbù country, tí ó ròyìn ẹ̀ dáradára.
Ah.
Allah akbar.
So gbogbo nǹkan tí yẹn ń sọ ohun, irọ́ pátá ló wà ń bẹ̀ o.
Ṣé pé Star Lady Star Lady ṣé ẹ mo rí pé ẹ ti lu àǹtí, mo rí pé ẹ ti lu àǹtí.
So ẹni mọ́ bù wọn ni mo fẹ́ sáré mi ò parọ́ sáré mi.
Wọ́n kọ́kọ́ ní ṣe rí Mọ̀súrà, mo á rí pé agbára lè gbé bò, mo ní ẹgbẹ́ lẹ̀. Inú mi ti ẹ̀ dùn torí pé
Gbogbo tí sáré mi sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ sáré mi ń sọ.
òótọ́ Star Lady ń sọ.
Òótọ́ ọ̀rọ̀ ni sáré mi ń sọ.
Èmi gan ti ń rò pé bóyá kí n di ẹrù ká gáà náà kó máa lọ Saudi.
Ah, ẹ má mọ̀ lọ, ẹ má mọ̀ lọ, ẹ má lọ, kì í ṣèlú tó dáa o, kì í ṣèlú tó dáa o. So Dubai nìkan ló yàtọ̀ díẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, Dubai nìkan ló yàtọ̀ díẹ̀ mọ́
Dubai yàtọ̀ dé àwọn etí ẹ̀ sáà tiẹ̀ máa sáà wulẹ̀ máa gbà yín ni dé pé ẹgbẹ́ bá gbà yín ní tiẹ̀.
díẹ̀. Ṣé ẹ rí kàtá ibi tó lòun wà yẹn, ibi tó lòun wà yẹn, òun máa tó lòun wà yẹn, ah, aláwọn èèyàn ń bẹ ń ròyìn bẹ dáadáa,
Torí tèmi náà máa ń gbọ́ ni pé Oman gan tiẹ̀ burú ju gbogbo Saudi yẹn gan lọ.
ń ròyìn bẹ dáadáa. Tí ó ló o máa yẹn ló ó burú jáì jáì, ó burú, ó burú, ó burú,
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé àdáràn àṣẹkù àti mọ́ínmọ́ín gan bẹ́tà ju kéèyàn kó lè á gbéra ẹ̀.
ó burú. Ẹ wò ó, wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú rọrùn ó sàn ju òkèlè tí ó ní wàrà, tí ó ní nǹkan kan tí ó wàá jẹ́ kìkì ìnira lọ. Ẹ wo, Ọlọ́run ṣàánú wa jàre. Àǹtí kí wúmà yẹn kó sọ̀rọ̀ ẹ̀, kó má tàwọn èèyàn lọ pa ò, torí bí kó kàn fẹ́ ló má tàwọn èèyàn pa ni.
Ẹ tiẹ̀ ṣeun tẹ́ ẹ tiẹ̀ bá mi pè ní woman, wọ́n ti sọ di woman. Ẹ ṣe gan ni sá o, ẹ ṣe sá.
Ẹ kú ètò, ẹ kú ètò.
عليك ويحسن إبراهيم.
Hello.
Hello, ẹ Káàsán sà.
Ẹ káàsán mọ́mì, apá abúlé tí ń bọ̀ àmà.
Láti ìlú Oman.
Látọ̀ à ó ti dáa, bank manager lè máa jẹ́, bank manager lè máa jẹ́. Ẹ wo, èmi nídìí lónù o, èmi fẹ́ gba lónù o.
Èmi ò ń ṣe Mi ò bank manager nílùú Oman o, mi ò bank manager rárá rárá.
Ó yá, kí lẹ fẹ́ bá wa sọ?
Ṣé rí Buhari gan wá sí ìlú àgbà. Ẹ jẹ́ n sọ kọ̀ọ̀kan fún yín sà, kọ́mọ Buhari, ọmọ Tinubu, ọmọ Dangote kó wá sí ìlú Àràbù kó wá ṣiṣẹ́, ṣàgálà náà ló máa máa kí.
Ṣé pé tí Quadri Hamzat bá wá sí ìlú Oman tí máa fẹ́ wá ṣiṣẹ́, ṣàgálà ní mọ̀ ṣe?
Ṣàgálà nìyí, ẹ lè ṣiṣẹ́ tó máa ju tàwọn ọmọ wọn lọ.
Ọlọ́mọ ṣe mí ṣàgálà o.
Ṣàgálà ní ṣàgálà ń jẹ́.
Èmi ò ṣe, mi ò ọlọ́mọdé ṣe ṣàmì ò wà mọ́ nìyẹn o.
Ẹ̀hẹ̀n, ó bẹ́ẹ̀ tàkẹ́ ìjókòó yín. Ṣé wá rí nǹkan tí sísà mi yẹn sọ yẹn? Ṣé rí àwọn Arab sà, wọ́n believe pé táwọn bá sọ pé bísímìláì, táwọn bá fẹ́ pa èèyàn, táwọn bá pa ènìyàn, táwọn bá sọ pé sàgàfúrù láì, Ọlọ́run máa ṣàforíjì fáwọn.
Ah, ẹ gbà mí.
Ṣé rí wọn ò ní, ṣé rí wọn kírun ní kọ́lọ́run ṣàforíjì fún wa. Wọn ò ní Ọlọ́run rárá, wọn ò mọ Ọlọ́run, ọkàn kírun ni, wọn ò mọ Ọlọ́run tó ń sìn.
Gúrú Màrájì gan fẹ́ bẹ́tà àwọn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Ah, bàbá mi, ṣe rí, mo bí orílẹ̀-èdè Nàìjíríà kọ́lọ́run bá wa ṣe àtúnṣe.
Àmín.
Kò sí nǹkan mẹ́tẹ́ rí ibi tẹ́mi wà, èmi wà òkè o, mi ní parọ́, mo wà 100% òkè gidi ni mo wà.
Ah, ẹ wá dúró o, ẹ dúró o, ọ̀rọ̀ ẹ̀yin àtàntí Mọ̀súrà ti fẹ́ jọra, ẹ dúró o.
Ẹ jẹ́ mi kọ́ fún yín sà, níbi tí àwọn ọmọ mi wà lórílẹ̀-èdè yìí, ẹlòmíì ò mọ̀ mí rí, ṣùgbọ́n tí mo ti help ní ìlú Oman tàwa yìí.
Ọ̀yá, iṣẹ́ wo lẹ̀yin ṣe? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Ẹ máa gbọ́, a ní ọ̀gá òun jẹun lówó oṣù 5, wọn ò sanwó fóun, ó ti yẹ kóun lọ ní wọn ra ticket fóun. Ṣùgbọ́n mo máa ń dúpẹ́ fọlọ́run pé tí n bá ti dá sí i, tí mo dẹ̀ pé àwọn tí mò ń bá gbélé nínú ilé wa ń bìbà yìí láwọn ọ̀gá mi, tá a bá ti dá sí i, wọ́n máa sọ pé wọ́n dẹ̀ máa ra ticket, wọn yẹn máa padà sí Nàìjíríà.
Àmọ́ ṣé bí ẹ máa mọ ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dàrú díẹ̀díẹ̀ o, Oman lẹ́yìn náà wà bí?
Oman mò ń gbé, Oman mo wà.
Àǹtí Mọ̀sùrà tó dẹ̀ pè wá náà, Oman làwọn náà ti pè.
Mo dẹ̀ wà òkè, àwọn tí mo dẹ̀ bá gbélé wọ́n wà òkè.
Àǹtí Mọ̀sùrà náà wà òkè làwọn náà sọ.
Yes, mo wà òkè. Débi pé mo ṣe wà yìí, mo máa ń rajà ránṣẹ́ sílé lọ tà ní Nàìjíríà.
Ó dàbí pé
Ṣàṣàlẹ̀ lòmíì tó lè gbàrú ẹ̀ ní ìlú Àràbù tí ó lè gbàrú ẹ̀ fún.
Mò ń bọ̀ ná, ẹ jẹ́ kọ́rọ̀ yìí.
Tó bá rí business mi, táwọn ọ̀gá mi bá jáde, tó bá rí business, tàbáwọn ọmọ ẹ̀ bá jáde, tó bá rí business tí ó wò ó, bí wọ́n rí aago tàbí bàtà tàbí anything, wọ́n máa pè mí ni pé à ṣọ́ọ̀bù táwọn tún wà yìí o, àwọn kí n wo nǹkan táwọn rí ń bí báyìí, wọ́n máa send ẹ̀ sí mi lórí WhatsApp.
Ṣé nǹkan tẹ́ ń sọ ni pé ṣé nǹkan tẹ́ ń sọ ni pé mo lè send èmi 10 wá sóma ò máa dáa?
Ẹ má jẹ́ kúrọ́ fún yín, nílé tẹ̀mí wà yìí, tí n bá rí opportunity tó pọ́n gbọmọ Nàìjíríà ni màá ní kí wọ́n máa bọ̀.
Ẹ wá o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àwọn ará Oman, ọ̀rọ̀ tá ń sọ yìí ó fẹ́ máa rú mi lójú o.
Wọ́n sì better Saudi, wọ́n sì better wọn Saudi, o máa sì better Saudi 50%. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó dàbí pé
Oman ó sì better Saudi 50%. Tàbá 100% wọn jáde, a máa rí bí 10% or 40% wọn tí wọn náà tó níwèrè lórí o tí wọn dá o. Ẹ ọ̀dà kò ń ṣe gbogbo wọn bọ́dẹ̀ ṣe wà yẹn. Ṣé tẹ́ bá ti délé wọn, tẹ́ bá bá wọn ṣiṣẹ́ sà, tí ẹ bá ti lọ ṣe bí arìndìn, bóyá àwọn ọmọ tó ti kọ́ láti kékeré tẹ́ pé ò já rẹ, ò já fáfá, tó ti lọ ṣe bí dìdìrìn, tó ti kú ẹ láyà jẹ, ẹgbà bó ṣe máa lù ẹ lọ tó máa fi kúrò níbẹ̀ nìyẹn o.
So wèrè ló lè bá wọn gbé, ẹ tó bá ní wèrè lórí àbí?
Wèrè gidi, bẹ́ẹ̀ ni mo sọ fún yín bàbá mi.
Bó lè yóò ṣe wá ya wèrè lu òǹlù, ìlú òǹlù mọ̀ ni.
Ọ̀rọ̀ wèrè kọ́ pẹ̀lẹ́ lákọ́ lábo bàbá mi. Ṣé kinní yìí, mo sọ́ọ̀rì gan, mi ò lè ṣe é. Kò sí nínú agreement pé mo fẹ́ wá ṣerú kọ́ báyìí bí. Ọ̀rọ̀ ni pẹ̀lú ọ̀rọ̀ ni, èmi ṣáà ti wà mí sí, mo ti lé going to 3 years.
Going to 3 years.
Mo dẹ̀ wà okay, mo dẹ̀, yes, mo dẹ̀ ń ṣe alhamdulilayi.
Ẹ dẹ̀ ní kí n má wá.
Tẹ bá fẹ́ wá sàmì ni ẹ má wà. Kódà ká ní pé a lè rí opportunity kíjọba Nàìjíríà kan jọ kọ́ bá wá bá ìjọba Oman sọ̀rọ̀, ká wá ní embassy ní Oman. Tí jẹ́ pé jẹ́mọ̀ kíní yẹn á tún ní á ní kìmí, á ní kìmí. Kò sí bàbá mi, graduate wo ló fẹ́ gba 120,000 Nàìjíríà?
Ah, yóò ṣe díẹ̀.
Ẹ ráwọn ọmọ graduate.
Yóò ṣe ọ̀nà ajé díẹ̀.
Graduate ń ṣiṣẹ́ ní Nàìjíríà, graduate àṣetán, ọmọ ìyá àgbowó kọ́múlé láńtà, owó lápò, owó kíá, owó bíbí, owó
So ẹ̀yin ń gba 120 ní Oman?
Bẹ́ẹ̀ ni, ààrẹ tó ń gba 130, ààrẹ tó ń gba 80,000, ààrẹ tó ń gba 75,000 naira lóṣù, ó kéré jù nìyẹn.
Star Lady, ó dàbí pé àwọn ará òmáà yìí òmáà wà òkè nìyẹn o, Star Lady, àbíkílẹ̀ rò?
Bàbá mi, ó kéré jù ní ₦75,000 lóṣù ní salary àwọn èèyàn lọ́ọ́ máa yìí.
Àwọn tó ń pè láti Oman sister wa tó ń sọ̀rọ̀, ṣé under the contract lẹ wà ní àbí ìta?
Ara àwọn ọkùnrin wa tó ń gba 200,000 ní salary lóṣù ní Dubai.
Ẹ wo ẹ̀yin àǹtí, ẹ̀yin Star Lady béèrè kinní kan nísìn pé ṣé ìtàlẹ̀ wà ní abẹ́ wà ní under contract?
Under contract mi ìsín ta, inú ilé ni mo wà. Mo dẹ̀ wà okay.
Ok, anyway, Star Lady, bí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan,
Àwọn ọ̀gá mi wọ́n wà okay. Àwọn ọmọ ọ̀gá mi, they are very okay.
bí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan, ẹ ló mà.
Everybody, we are one family here. Sir.
Star Lady, orí ibi tá a máa parí ọ̀rọ̀ sí ni pé ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan náà láti máa padà sí pé Èkó nílé owó fọmọ Ádámọ̀ fẹ́ntì kádà rẹ̀ bàbá bẹ̀ mọ́. Ó dàbí pé ibi tá a máa parí kọ́lọ̀ mọ́jà jíyà.
Bàbá mi, ìyà kì í ṣomi ọbẹ̀ sa. Ẹ rí àwọn ọmọ graduate ní Nàìjíríà ni. Ẹ lọ sínú winner, wọ́n máa fi ₦20,000 lọ wọ́n graduate kúṣẹ́ for what?
QH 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 Radio. From
Opportunity tá pé gọ́ọ̀mẹ̀ntì ẹ bá wa bá gọ́ọ̀mẹ̀ntì Oman, ọba ìlú Oman sọ̀rọ̀, kọjọ kọ́ sí ọmọ Nàìjíríà lẹ̀, kọ́ jẹ́ kó wọlé.
Ah, àgbédè ìlú wọn náà ni tí n bá tiẹ̀ gbédè ìlú wọn tí wọ́n fi lè bá wọn.
Aráàbù náà lọ sọ, èdè Àràbù náà sọ.
Èmi wà, èmi ò gbárabu. Àwọn Star Lady ní ẹ gbọ́ lárúbáwá, èmi ò gbọ́ lárúbá kí mo bó mo ṣe.
Ẹ wo, ó better bàbá mi, ó better, ó jọ gàtẹ́kọ̀.
Àwọn Oman tí wọ́n ń sọ̀rọ̀, I have platform for Oman ladies.
Ẹ wo, ẹ sì máa rówó ránṣẹ́ sílé fáwọn ọmọ yín, ẹ sì máa rówó ránṣẹ́ sílé fún family, ẹ sì máa rówó mú lọ sẹ́nu.
Nigeria ladies are àwọn tó ń sọ̀rọ̀.
Nàìjíríà kò sí nǹkan kan bàbá mi, owó tó
Hello, ṣé ẹ wà pẹ̀lú
Ok, hello ma,
ní lọ́wọ́ pẹ̀lú mi.
Aláàjì?
hello ma, Star Lady fẹ́ sọ̀rọ̀. Ọ̀yá Star Lady, mo gbọ́ yín báyìí.
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn sister wa tó ń sọ̀rọ̀ láti Oman? Ṣé rí ó wà ní Lárúbáwá báyẹn, ní Saudi Arabia báyẹn náà, tí ẹ bá ti pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ ni. Mo fẹ́ kí èyí gan sọ̀rọ̀ láti sọ ìpìlẹ̀ bó ṣe maltreat yín nílẹ̀ láti ilẹ̀.
Ok,
Adé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè yìí, àwọn tó ti ń kóyàn wọ, wọ́n ti ń kóyàn wọ ìlú yìí. Tó bá ti kóyàn wọ ìlú, ó ti ní percentages tó máa gbà níbi owó yẹn tán kó wá. For instance, tí bá níyàn 10 ní ìsìn báyìí, wọ́n lè fi ní 100,000 lórí ẹnì kọ̀ọ̀kan, which is ₦1 million. Ṣé ẹ̀ tún ní fẹ́ kóyàn mi wá?
Ìyá
So mi fẹ́ kí ẹ parọ́
ìyá mi,
wọ́n bá Star Lady, Star Lady, ẹjẹ́ àgbọ̀ tiwọn náà.
nípa ilẹ̀ Lárúbáwá àwọn ọmọ Oman tí wọ́n pọ̀.
ìyá mi,
Ó yá, mo gbọ́ yín mà.
Mi ò ìyá ẹjọ sà, tẹ́mi bá rí èèyàn tó fẹ́ wọ Oman yìí, tí mo rí opportunity ní family àwọn ọ̀gá mi ń bì báyìí, mo fọwọ́ sọ̀yà fún pé ìyà kan ò lè jẹ́, ibi ò lè pa á.
Ah,
Ara àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́, ọ̀gá wọn ò fún wọn lóúnjẹ nílùú Oman yìí, ó tẹ́ pé wọ́n náà fi ń jẹun o. Bẹ̀tì níbi tẹ̀mí wà yìí, èmi sì máa ń fọwọ́ ẹ̀ sọ̀yà pé they are very okay, 100% okay.
mo ní mo hello ma,
Torí wọ́n sì dá wọ́n sì àwọn tẹ̀mí bá gbélé yìí, wọ́n sì dáa ju olórí Nàìjíríà mi lọ.
hello ma.
Sà,
Mo ní àwọn èèyàn méjì kan, ìkan jẹ́ sọ̀rìkẹ́ni tí ó gbàwé tó jẹ sàárì àtolúbísí Akínlóye.
bẹ́ẹ̀ni,
Mo fẹ́ mo ní mo láwọn èèyàn méjì kan tí mo fẹ́ kó ránṣẹ́.
kí lẹ rí sà?
Ẹ̀yin máa pé o, tí nǹkan kan bá sì ti ṣe wọ́n, ẹ̀yin náà máa pè padà.
Ẹ sà, daddy, ẹ pè mí, ebi ò lè pa wọ́n, mo fi sórí Ọlọ́run ṣẹ̀rí.
Ah ah, màmá yìí mà wá yarí báyìí o.
Ìyà ò lè jẹ wọ́n,
Ọ̀dà ọ̀dà mo ti.
ebi ò lè pa wọ́n, ìyà lè jẹ wọ́n. Iṣẹ́ wọn ti kúrò ní títí Nàìjíríà nìyẹn. Ẹ jọ, kí là ń jẹ ní Nàìjíríà? Kí kọjọ kọ́ tẹ̀ wá sí ẹ́mbáàsì Nàìjíríà sí Oman, kọ́ máa bọ̀ kó wá dá ẹ́mbáàsì tó Oman níbà á tún bẹ́ta.
Ẹnìkan fi mẹ́sẹ̀gì kan ránṣẹ́ ń sìn. Ó ní this woman calling from Oman is not under contract, I'm very sure. Bó ṣe sọ nìyẹn. Ọlọ́run ọ̀gbà kan under contract lẹ́wà.
Oh God, Ọlọ́run, ah, in fact, kò sí wàhálà, Ọlọ́run ló mẹni tó ń sìn wọ́n.
Ẹ má dá wọn lóhùn. Èmi gan wà 100% pé agent ni wọ́n.
Ah ok, ẹja tó fẹ́ lómi, ẹja tó fẹ́ lómi láàyè.
Ṣé àwọn mo sọ fún yín bẹ̀rẹ̀? Àwọn pípì yìí burú, wọn ò ní wọn burú, ṣùgbọ́n kò ṣe gbogbo wọn.
Ok, ẹja tó fẹ́ lómi láàyè,
Kì í ṣe gbogbo wọn.
ẹja tó fẹ́ lómi láàyè.
Ṣáwọn tó ń fìyà jẹ wá Nàìjíríà ò worst jù wọ́n lọ ni?
Mo yọ pọ́ǹtì náà kàtẹ́ sọ yẹn. Ẹja tó fẹ́ lómi láàyè,
Ọ̀hún, àwọn worst jù wọ́n lọ ni.
ẹja fẹ́ lómi láàyè.
Níbo la fẹ́ rìn sí ní Nàìjíríà?
Ẹ ṣé gan ni mà. Ọ̀ya, ká tó gbọ́n tẹ́lómi máa sọ.
Yes sir.
Bisumura tí máa yóò sí ní Amẹ́ríkà.
Hello, salam aleykum.
Hello, salaam alaikum.
Aleykum salam, ẹ bá gbóhùn sókè díẹ̀.
Ok, orúkọ mi ni Aja Sakura aka Eléwúrẹ́. Mo sọ̀rọ̀ láti ìlú Saudi Arabia.
Eléwúrẹ́ láti ìlú Saudi Arabia.
Yes.
Eléwúrẹ́ wọlé o, ẹlágùtàn wọlé.
Ẹ kú ètò, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Ẹ̀yin bank manager lẹ wọlé sórí ètò yìí, ẹ káàbọ̀. Star Lady wà lórí ètò.
Bá ẹ mo kí alájà wa sálẹ̀, wọ́n sì kọ́ àbọ̀ sí ìlú Nàìjíríà, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí ní tọkọjú sẹ́nìkan yìí lọ́kọ̀ sẹ́lòmíì? Nílùú gẹ́gẹ́ lọ̀rọ̀ Saudi Arabia, Oman, Qatar, Dubai, nìkan Dubai tó ló bẹ́tà náà, Dubai, gbogbo ìlú tí ó bá ti jẹ́ àràbò country, ṣe understand, nǹkan kan náà láti wọn wé. Ṣé ń gbọ́?
Ò ń gbádùn yìí, mo farabalẹ̀, mo ń gbọ́ yín ni o.
So Bọ̀dé tí sálẹ̀dì ń sọ òdodo ni pé ẹ bí wọ́n ṣe máa ń máa tìtì wọn, bọ́n ṣe máa ń ṣe, bọ́n ṣe máa ń ṣe. Wọ́n tí mo fún wọ́n ṣe máa tìtì àwọn èèyàn yìí náà ń sìn. Sálẹ̀dì káà tí wọ́n ń sọ̀rọ̀. Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín dáadáa.
Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín.
Ẹ sọ̀rọ̀ sókè àǹtí eléwúrẹ́.
Sálẹ̀dì tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ̀rọ̀, ìgbésẹ̀ kan ní gbogbo wa jọ wà.
Ẹ bá gbóhùn sókè díẹ̀ sí i.
Èmi ò gbọ́ wọn rárá.
Sálẹ̀dì tí wọ́n ń sọ̀rọ̀, ṣé ń gbọ́ mi? Ẹgbẹ́ tí wọ́n ti kí nẹ́tíwọ̀kì wà dáadáa.
Ẹ bá ẹ súnmọ́ bí tí nẹ́tíwọ̀kì yẹn wà ká lè gbọ́ yín dáadáa.
Mo ti súnmọ́ bẹ́ẹ̀. Ṣé rí sálẹ̀dì tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ìgbésẹ̀ kan náà ní gbogbo wa jọ wà. Kò sẹ́ni kankan tí ń ṣiṣẹ́ ní báǹkì, kò sẹ́ni kankan tí ń ṣiṣẹ́ ní pé bóyá ọ́fíìsì kan ni wọ́n fi yàn sí, àbí ibì kan ni wọ́n ti ń takò tó fi wá sí. Ṣe understand? Gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ, iṣẹ́ kọjú sáwọn là.
Ṣé ẹ ń gbọ́ Star Lady? Ṣé ẹ ń gbọ́ díẹ̀ díẹ̀?
Ẹ mo ń gbọ́ díẹ̀ díẹ̀.
Tó ọ̀rọ̀ mi tí wọ́n tó kọjú sáwọn làwọn ń sọ tí wọ́n wà lórí social media tí wọ́n ń sọ yẹn. Sọ̀rọ̀ nínú àwọn tá à ń sọ yìí náà ní ti gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa ni, àní sọ pé gbogbo orílẹ̀-èdè wa ni wọn ọ̀dà jẹ́nẹ́rà àwọn ni wọn ọ̀dà. Ṣe understand? Àti sọ pé gbogbo àwọn Sàwùtí ni wọn ọ̀dà. Tó yẹ yín?
Ṣé ìtàlẹ̀ wọlé àbínú ilé?
Inú ilé ni mo wà. Inú ilé ni mo wà.
Ṣé ìtàlẹ̀ wà ní àbínú ilé?
Òun ní ibi tó tí wà kọjú sí ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ pé wọn ọ̀dà wọn ọ̀dà, ẹ̀ bọ́ta, ẹ̀ bọ́ta, ẹ̀rìn káàkiri, ẹ̀ dúdú sí ní tọ́lẹ̀tì àti inú ibi tó bá fún mi ní pẹ́pẹ́ ní oṣù lọ. Ẹ má ti ká mọ̀ sọ̀rọ̀ àtàwọn àwọn kìíní ìka mọ̀ gbẹ̀sẹ̀ àwájọ ọ̀dà nílùú wa ní ìlú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn tó ọ̀dà ń bẹ nílùú wa, àwọn tó sì dá bẹ nílùú wa.
Àǹtí eléwúrẹ́,
Alájà ń dáhùn.
Mi ì gbọ́ wọn.
àǹtí eléwúrẹ́,
Alájà ń dáhùn.
ẹ̀yìn ìta wa máa ń gbọ́ ọ̀rọ̀ tí yìí lóòótọ́ ni pé lù gángan lọ̀rọ̀ lé ayé generally o, ṣùgbọ́n tá a máa ń gbọ́ ni pé wọ́n ń fìyà jẹ àwọn èèyàn Saudi púpọ̀ jù bá a ṣe gbọ́ nìyẹn.
Èyí wà létí.
Àtàwọn
Tí wọ́n ti tí wọ́n gbé síyà jẹ́ yẹn, ṣé ẹni pé kọ̀lẹ́ ní ìtura mọ́tò pé mo gbọ́ ọmọ yín lẹ́nu ní kànáàbì bẹ̀ ni kò ní bàjẹ́ fún yín. Ẹ sì ní sèkẹ́ gbọ́wọ́ mi dáadáa. Ṣe ọ̀dà sáàdì ààrẹ sálẹ̀dì ti kúrò níbi bẹ̀, àwa làwa tó wà nínú ibẹ̀ tì náà. Ṣe ọ̀dà sáàdì? Ṣé àmọ́ wípé níbi tí ó ṣẹlẹ̀ wípé ibi
Star Lady, ṣe ń gbọ́ wọn díẹ̀díẹ̀?
Wàláì mi ì gbọ́, ádìlì mo kàn fi ń gbọ́ kọ̀ọ̀kan tó ń sọ.
ṣé àmọ́ pé tó ṣe ẹ ti títí kọ́ máa gbọ́ ẹ ti títí kọ́ máa gbọ́ kọ́ máa gbọ́ because this is too much, kọ́ máa gbọ́.
Bóyá kọ́ pè padà.
Mo ń bọ̀ náà, mo ń bọ̀, ẹ jẹ́ tó ẹ jẹ́ ṣe báyìí.
Ṣé yẹ yín?
Hello.
Hello.
Ẹ̀hẹ́n, ohun tí yín clear. A sì máa padà pe eléwúrẹ́ wọlé padà, a máa pe alájẹ eléwúrẹ́, a máa padà gbé ẹ wọlé padà. Aleykum salam.
Ṣé ń gbọ́ mi sà?
Ibo lẹ́yìn tí ń pè wá? À ń gbọ́ yín o.
Ẹ káàsán sà.
Ẹ mà káàsán.
Mò ń pè yín láti ìlú Saudi Arabia.
Láti ìlú Saudi Arabia.
Bẹ́ẹ̀ ni.
Ṣé hospital lẹ ti ń ṣiṣẹ́ àbí doctor lẹ́yìn?
Mi dókítà o, mi dẹ̀ nọ́ọ̀sì, ṣàgálà náà ni mo bí.
Ó yẹ fún wa lé experience based on ṣàgálà yẹn.
Ok, ṣé rí gbogbo rògbòdìyàn tó ń lọ ní àwọn tó ń pè wọlé láti Oman, Saudi? Ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ní time díẹ̀ because mo ní ọ̀rọ̀ tó.
Ìṣẹ́jú 4 mo fún yín o, ìṣẹ́jú 4 mo fún yín, ẹ manage ẹ ní o. Ẹ dẹ̀ ti lo 50 seconds nínú ìṣẹ́jú 4.
Yes sir. Yes sir, yes sir. Nǹkan tí mo fẹ́ sọ ní experience tèmi. Nígbà tí mo wà nílé contract, because èmi ti padà bọ́ta, torí èmi máa sòótọ́.
Ok,
Nígbà tí mo wà nílé contract, wọ́n lò mí tòdì kọ̀ pé bó tẹ̀ jẹ́ pé mo ti ṣiṣẹ́ contract wọn pé mo ṣe ọdún 2 àtoṣù 3 kí n tó bọ́ta. Ṣùgbọ́n tó bá ń gbà tí mo ṣọdún 2 pé tí mo tún ní kọ̀gá mi ra tíkẹ́ẹ̀tì fún mi, ó ní láti máa postpone mi pé kí n ní sùúrù, kí n ṣe gbà tó ló máa ń gbé mi lọ ilé ìyá ẹ̀ lọ ṣiṣẹ́ every weekend. So ọmọọṣẹ́ ilé ìyá ẹ̀ ti lọ. Ó ní láti máa postpone mi pé tí wọ́n bá gbọ́ ọmọọṣẹ́ mi ilé ìyá òun làwọn tó máa ra tíkẹ́ẹ̀tì fún mi. Ìgbà tó tún dàárín kan, ó tún jẹ́ kó yé mi pé kò sówó lọ́wọ́ ọkọ òun, kí n jẹ́ kó di December kínní kan. Meanwhile, gbogbo ìgbà yẹn, ẹ̀mí ọ̀tá mi ti fẹ́ bọ́. Ṣé ẹ̀ ń gbádùn mi?
Mo ń kúkú gbádùn yín.
Nígbà tí mo wá fi lọ àwọn èèyàn, mo wá ní ọ̀rẹ́ kan lóò máa nígbà yẹn ó wà ní contract.
Wọ́n sọ lójú torí mi mọ èèyàn kankan ní Saudi. Fóònù mi, ọ̀gá mi máa ń sọ 24/7. Gbogbo WhatsApp mi, ìmọ̀ ló máa rẹ̀ Saudi. Kódà àwọn tó ń ṣiṣẹ́ lè yẹ tẹ́lẹ̀ mi ní nọ́mbà lady yẹn kó tó di pé ó lọ lù wọn níbi tí ó ya wèrè dé. Ṣé ó yẹ yín? Bọ̀ǹgbà tí wọ́n rí, wọ́n wá fi lọ ọ̀rẹ́ mi yẹn ló máa rò pé kó má jọ orí social media náà mo ti mẹ́ni tí mò ń sọ yìí. Bóyá ṣe sọ fún mi nìyẹn pé ṣé bó ti pín pálí mi lé mi lọ́wọ́ ń tilẹ̀ ń tọ́ lọ́wọ́, ó dẹ̀ ti fún mi pálí mi fúnra rẹ̀ nígbà tí mo ti lo contract ẹ̀ pé. So lady yẹn ló wá sọ fún mi pé instead of tí màá fi wá ń bẹ̀ yẹn àbí tí màá mi mo dẹ̀ ń wò pé mo lọ sí Nàìjíríà, wọn ra ticket, wọn ṣe anything. Lady yẹn ní kí n kúkú bọ́ta tí n bá mọ̀ pé mi ì tí ì ṣetán àti lọ Nàìjíríà. Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín.
Ó ní kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Gbogbo àyà ẹ̀yìn báyìí kò gbé mi lọ sọ́spítù rí. Inú máa ń run mí tí n bá fẹ́ ní mo máa ní kí ló ń pè é, menstrual pain, Panadol náà ni. Torí bá ń fọ́ mi, Panadol ni. Kò sí nǹkan tó lè máa ṣe mí, Panadol. Owó mi mo tún fi ń ra Panadol yẹn, wọn ò rà fún mi rí. 800 tí mò ń gbà, mò ń ra data. Inú 800 mo ti ná 200, màá tún jẹun, kò ní fún mi lóúnjẹ. Tí bá jàjà jẹun ẹ̀kan lójúmọ́, rice lẹ́yìn ọwọ́ ọ̀sán, oúnjẹ alẹ́ ọ̀sán èmi fúnra mi ni màá rà, Indomie ni màá dẹ̀ ń rà, kò sóúnjẹ gidi náà. Ṣùgbọ́n nǹkan tí mo wá fẹ́ sọ ni pé most àwọn tó ń pè wọlé, especially sister tó ń pè láti Oman, tán ní àwọn fẹ́ káwọn ọmọ Nàìjíríà wọlé kan fáwọn láǹfààní, ẹ má jẹ́ ntàn yín, I'm very sure, 100% sure, ìta náà wà. Torí gbà tẹ́mi náà ti wà ń tà ń sìn, mo lè máa dánnu pé mo free, mo ń ṣe nǹkan tó wù mí, mo ń send nǹkan lọ Nàìjíríà. Wù lọ́rọ̀ sister yẹn, wọn ò lè wà ń lé contract kan bá wọn send anything lọ Nàìjíríà. Ìta làǹtí yẹn wà ló máa. Ṣé ń gbádùn mi?
Mo ń gbádùn yín.
Ìbẹ̀rẹ̀ lèmi ti lọ́rẹ̀ẹ́ mi tó wà nílé contract ní Saudi, tó já sí wípé bó tẹ̀ jẹ́ pé wọ́n 800 náà ló ń gbà, ṣùgbọ́n wọn ò ní lára. Ṣóye yín? Nǹkan tó kọjú sí Táyé ń gbà míì tó kọjú sẹ́nìkan, ìlú gángan lọ̀rọ̀ yìí, ó máa ń kẹ́yìn sẹ́lòmíì. Ọ̀rẹ́ mi yẹn bí mo ṣe wà ń ta tó.
Abẹ́ ẹ ti lùlù rí ni.
No, mo ń ṣàpèjúwe ọ̀rọ̀ níjàre, Yorùbá ni mò ń sọ. So ọ̀rẹ́ mi yẹn bó ṣe wà ń lé contract tó, ó sì tún ṣàlẹ̀ àmì.
QHQHQH Radio.
Pé káàkiri ẹni tí mo sọ, ó ti fẹ́ pé 3 years nílé contract. Ìgbà tó fi lára bá tó fi lọ́kàn balẹ̀, tọkọ ọ̀gá òkókó lè kiri tí ò sí wàhálà, ó dúró ń bẹ̀. Èmi náà dẹ̀ lè advice ẹ̀ kó bọ́ ta nítorí pé mi wà ń ta. Ṣòye yín? Because ìyà ò jẹ́ níbi tó wà nílé contract. But tí ẹ̀mí èèyàn bá fẹ́ pin nílé contract, ẹ má jẹ́ ntàn yìí, ó máa sábọ̀ ta. Tó bá jẹ́ pé mo ṣẹ́kù sílé ọ̀gá mi, especially mo fún ní time di December tó dá fún mi káwọn tó ra ticket, màá kú síbẹ̀. Kò sẹ́ni tó lè sọ.
Báwo lẹ ṣe wá jáde? Báwo lẹ ṣe ráyè jáde?
Ọ̀rẹ́ mi ò márùn yẹn náà ló padà bá mi wá nọ́mbà àwọn kan Saudi, ló connect mi máwọn tó wà ń ta Saudi tí mo fi jáde.
Tó.
So gbogbo àwọn tó ń pè tán láwọn ń gbádùn, àwọn enjoy, bóyá most àwọn tó ti bọ́ síta. Dó àwọn tó wà ní contract mi náwọn ẹlòmíì, mo sọ tọ̀rẹ́ mi kan sìn, ó wà ní contract, ó dẹ̀ wà okay, ó manage wọn bá salary ẹ̀ wà okay. Fèmí náà dẹ̀ lé ní kó bọ́ta because ìta náà kò easy.
Sáré ọ̀rọ̀ yìí máa ní series two o. Ọ̀rọ̀ yìí máa ní series two.
A máa máa sáfọ́lọ́pàá, a máa máa ṣe Ṣé understand?
Ọ̀rọ̀ yìí máa ní series two.
A máa tún pàdé wa next time nìyẹn.
So mọ́ọ̀sì àǹtí tó pè lẹ́ẹ̀kan yẹn, wọ́n ti bọ́ta, wọn ò lè sọ pé ní under contract làwọn wà náà ń ròyìn lárúbáwá bẹ́ẹ̀ yẹn.
Our sister wa tó pè láti Saudi Arabia.
Lóòótọ́ ìtò dá wà nù wọn, ìtí ò dá wà nù wọn. Nàìjíríà náà aṣáájú àwọn tó ń pa àwọn ọmọ Nàìjíríà ẹgbẹ́ wọn tó fi tó ń jẹran ara wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà lọ̀rọ̀ àwọn lárúbáwá. Bọ́ èmi o, mi lè advice èèyàn kó wá sí Saudi Arabia kó wá ṣe ṣàgálà. Ìgbà tọ́rẹ́ mi kan bá mi sọ̀rọ̀ ńgbà kan ń fẹ́ wá, mo sọ fún mo ní báyìí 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 ni nǹkan tí mo fèsì lé contract ni mo fi ṣàpẹẹrẹ fún.
Ó dàbí Ó dàbí pé
Mi fi tìta ṣàpẹẹrẹ fún. Torí tí bá fi tìta ṣàpẹẹrẹ fún àwọn kó wá.
Ó dàbí pé
Nǹkan tójú mi rí lé contract ni mo fi ṣàpẹẹrẹ fún.
Hello. Hello, ma.
Ó dẹ̀ lóun ò lè wá.
Hello.
Màá sá, mo ń dá yín lóhùn sà.
Ó dàbí pé ilé contract tẹ̀ ń sọ yẹn, bí ìgbà tí èèyàn wà ní ilé ẹlẹ́gbọ̀n àgbà Big Brother ni o.
Yes sir.
Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ni.
Bẹ́ẹ̀ ni o.
Big Brother wà òkè.
Because kò easy.
Wọ́n ń jẹun ní Big Brother Africa, wọ́n ń jẹun bẹ́ẹ̀.
Kọ́lọ́run kó ṣàánú wa.
Ìsẹ̀pẹ́ wà ní prison.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló Gbogbo àwọn tán náà àwọn ń gbádùn, àwọn ń ṣe gbà yẹn.
Ẹ̀yìn ló kọ sẹ́nì, ok.
Wọ́n sọ òótọ́ ọbẹ̀ ni o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹjá tó fẹ́ ẹjá tó fẹ́ lómi láàyè.
Ẹ má jẹ́ nǹkan kò sí ìgbádùn kankan ní Arab country.
Ẹjá tó fẹ́ lómi láàyè. Ẹ ṣé gan ni.
All right sir.
Ìbíra
Mo fẹ́ padà gbé àǹtí eléwúrẹ́ wọlé. Hello.
Hello.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.